Ọ̀gbẹ́ni Ọlọ́run ní sáwẹ̀ ọ̀yẹ́ gbogbo wa là ń pèlè.
AUX mode.
Sọ ẹ́ lólùkọ́ àgbà kárí ayé. Àforíjàgbò àforíjẹ̀kan ló sọ ẹ́ lólùkọ́ àgbà kárí ayé. Ìgbà tó tó bá ló ń jẹ baálẹ̀ akọ́ni. Kọ̀ǹkọ̀ tó tó kọ̀ǹkọ̀ ló ń jẹ baálẹ̀ odò. Olùkọ́ àgbà ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn ní tilẹ̀ tó kó òkú iṣẹ́. Ààrẹ òpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá máa jíṣẹ́ rẹ̀ lọ, kíní kan ò ní ṣe yẹn. Ààrẹ Láàjì Abbas ó tún kú oríire àmì ẹ̀yẹ àgbáyé oníràwọ̀ márùn-ún tí a tún fi fún ẹ. Òpìtàn àgbáyé Ọlọ́run ló rán ẹ, olùkọ́ máa jíṣẹ́ rẹ̀ lọ. Bá a bá ṣe ní lóore ọpẹ́ làádùn. Àwọn èjìká tí ò jáṣọ ó jábọ́. The notable and top distinguished historian of the 21st century, the International Chartered World Learned Society headquarters tó ń bẹ nílùú Amẹ́ríkà, gbogbo ìlànà òpìtàn àgbáyé, gbogbo ọmọ Yorùbá ó kú oríire. Oyè ìlú oyè àgbáyé lóye tó jẹ, ìtànjà ìtànsó ó kú oríire. Gbogbo ayé ló ti gbà pé ìtàn wúwo jù rí lọ. Bàbá ojú tó lé ìtàn dọ̀là, ó yá wa tó fi yé wa. Ìtàn yàtọ̀ sí àlọ́ o. Àóyè ìtàn yàtọ̀ sáròsọ o. Òdodo ọ̀rọ̀ ni. Àràǹdá ẹ̀kọ́ tí ò bá jọ ní lódò. Ẹ̀kọ́ mọ olóògbé ní kódà tiẹ̀ kárí. Ẹni tọ́lọ́run mọ́, ó yàtọ̀ sáwòṣe. Bàbá ojú tó lé o, lóògùn ọ̀fẹ́, olùkọ́ àgbà Láàjì Abbas, ààrẹ òpìtàn kárí ayé. Ikú kì í pẹ̀ta lójú rọ, kíní kan ò ní ṣe yẹn.
Áńkì àǹsà ẹlẹ́ẹ̀mẹ́rin tó kú. Wọ́n ní apó rẹ̀ rèé o, gbérí rẹ̀ rèé o, ìbọn rẹ̀ rèé o, àdá rẹ̀ rèé o. Ó tún máa sọ pé sọ́dẹ ni àbágbẹ̀ àbóníṣòwò. Ọdẹ ni wọ́n ń perí. Mo fi kí wa kú àbọ̀ sórí ètò yín, ètò wa, ètò gbogbo ìlú ìtàn Yorùbá. Pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas tí gbogbo àgbáyé ń pè ní olùkọ́ àgbà lórí ètò yín, ètò wa, ìtàn Yorùbá. Àkọ́kọ́ òun, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dáyé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe wípé òun ló fún mi ní ọgbọ́n òye pẹ̀lú ìmọ̀ tó fi ní máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà òun, mo dúpẹ́ fún gbogbo ẹ̀yà látìlẹ́yìn mi káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Èyí tó ṣe pé ẹ̀yin gangan ni ìtàn tẹ́ ẹ̀ ní tán, ẹ̀yin ni àṣà tẹ́ ẹ̀ ní sá, ẹ̀yin lẹ̀ ń dá aṣọ́rọ̀ wa wípé bò ní ìtàn àti àṣà wa bò ní ò sí ní parẹ́ o. Mo dúpẹ́ o, mo mọ̀ lóore o. Ní mo rò pé ní ìjẹta àti àná, ọ̀rọ̀ ìtàn tí wọ́n tún fẹ́ gbé wọlé iná ni a sọ̀rọ̀ lé lórí nípa wípé Ìlọrin kì í ṣe ilẹ̀ Yorùbá àti Ògbómọ̀ṣọ́. Ẹ rí i pé Ìlọrin wọ́n kọ́kọ́ mẹ́nu bà díẹ̀ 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 ni wọ́n upgrade ẹ̀, wọ́n bá tún gbé dé Ògbómọ̀ṣọ́. Mo sì jáde, mo ṣàlàyé ọ̀rọ̀ bí ọ̀rọ̀ ṣe jẹ́.
Láti lè jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé Ìlọrin o, ilẹ̀ Yorùbá ni o, kìí ṣe ìlú Fúlàní o. Ògbómọ̀ṣọ́ o, ilẹ̀ Yorùbá ni o, kìí ṣe ìlú Fúlàní. Mo ṣàlàyé ẹ̀, tá a sì mú àwọn ẹ̀rí wá. Àwọn tí wọ́n ń sọ̀rọ̀ yìí, tẹ́ ẹ bá bi wọ́n, wọn ò ní rí nǹkan kan fẹsẹ̀ lé, wọn ò sì ní lè rí ẹ̀rí mú wá kankan ju wípé Ìlọrin àti Ògbómọ̀ṣọ́ kìí ṣe ilẹ̀ Yorùbá lọ. Ẹ rí i pé tá a bá rí nǹkan tá a bá fèsì, mo rò pé ní òní ẹnìkan gbé sórí péèjì rẹ̀ yìí pé Mùdírù ti sọ ọ́, ipò Ògbómọ̀ṣọ́ ìṣẹ̀lẹ̀ Yorùbá. Ọ̀yá o, ẹ tó sọ̀rọ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n wá rí, wọ́n bẹ̀rẹ̀ sí ní pè mí, tí wọ́n sì ń dá sí i. Ẹ má bínú, mo rò pé ẹni yóò mọ kò mọ kínní. Mò ń bọ̀, ẹ má bínú, ẹ foríjì mi, ẹ fún mi ní ìṣẹ́jú kan, sáré fún mi ní ìṣẹ́jú kan, torí wípé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní tẹ àtẹ̀ránṣẹ́, bẹ́ẹ̀ ni wọ́n ń pè mí, wọ́n sì ń kọ́mẹ́ǹtì sábẹ́ pé ìtàn Yorùbá ó fàtò yóò ẹ̀dá sí i. Àwọn tí a lè jọ sọ̀rọ̀, mo sọ pé mo ti fèsì níjẹta àtàná lórí ọ̀rọ̀, mo ti fo èsì ní ìjẹta àti àná, torí kò sí kí ló máa ń fà ní wípé tí a bá gbọ́ ọ̀rọ̀ kan, a gbọ́dọ̀ fọ èsì, torí òní kọ́ torí ọ̀la ni. Àti pé ńgbà tí wọ́n sọ ńgbà náà, síbí gbogbo yẹn bu ẹ̀kẹ́ diwọ́ ni tẹ́ ẹ̀ lè sọ̀rọ̀, á jẹ́ pé tí wọ́n sọ ọ̀rọ̀ nù. Wọ́n èèyàn lọ sílé ẹjọ́, adájọ́ wá ní kẹ́ ẹ rojọ́, ẹni tó pè ọ́ lẹ́jọ́ wá ń rojọ́ lọ rẹpẹtẹ. Wọ́n á sọ fún adájọ́ pé ó sì mọ̀ pé irọ́ ló ń pa o, wọ́n mọ̀ pé irọ́ ló ń pa o, irọ́ ní ń pa o, lọ sí tó bá fẹ́ ṣe ń ta ni o, má fi disturb mi, lọ sí tó bá fẹ́ ṣe ń ta. Irọ́ ní ń pa o, irọ́ ní ń palẹ̀ rí tiẹ̀ tó mú wá, ìwọ náà mẹ́rin wá ní, kódà ó ṣe àròyé, àròyé yóò sì tà létí. Ihun tó fà á nù kì í ṣe pé àìsàn ń sọ̀rọ̀ nípa Ìlọrin àti Ògbómọ̀ṣọ́, bó ti sọ tó sì ti yé àwọn èèyàn, tẹ́yìn olólùfẹ́ wa sì ti máa lọ yàtọ̀ sí ìtàn. Ṣùgbọ́n bí wọ́n bá ṣe ń sọ, mo bẹ́ nígbà tí mò ń bá ẹni tó pè mí tá a jọ sọ láti India tí mò ń bá wọn sọ̀rọ̀ lónìí, mo ní bí èèrà, ẹ tó pè látọ̀yọ́ lè yò, mo ní bí èèrà ṣe kéré tóun, tó bá sọ̀rọ̀ nípa ìtàn ilẹ̀ Yorùbá, tó bá sọ̀sọkúsọ, èèrà bó ṣe kéré tóun, tí n bá fi lè fetí mi gbọ́, ń fún lésì. Torí pé gbogbo tá à ń ṣe lónìí, rẹ́kọ̀dù ló ń wà, rẹ́kọ̀dù ló ń wà. Ìtàkùn ayélujára tá a sì ń wò yìí nì, bọ́ bá ti gbé ọ̀rọ̀ tẹnìkan wá, yóò lọ gbé n tó súnmọ́ tẹ̀lé, yóò ti tó tẹ̀léra wọn pé nígbà lágbájá sọ báyìí, lágbájá náà fo èsì báyìí, yóò gbé wá. Ìdí nù tá a fi ń fèsì tá a fi, torí pé Yorùbá ní pé ju ẹ̀ jó lọ, ìyà ní dá jẹ ni. Àwa dúpẹ́, àwa lọ́lọ́run fi ìtàn rán, àwa ò sì jà lórí ntọ́lọ́run fún wa, a dúró lórí ntọ́lọ́run fún wa ẹ̀. Mo máa ń sọ pé ìtàn tọ́lọ́run rán mi lọ́nà mi, ìtàn tọ́lọ́run rán mi lọ́nà mi, mi mọṣẹ́ kápẹ́ńtìrì bẹ́ẹ̀ ní nfàgì mi ṣe o, ìtàn tọ́lọ́run rán mi lọ́nà mi, mi mọṣẹ́ télọ̀ bẹ́ẹ̀ ní ngasọ̀ kò ní pé ìtàn tọ́lọ́run rán mi lọ́nà mi, èèmọ̀ káràkátà bẹ́ẹ̀ ní wá sọ̀rọ̀ ajé o, ìtàn tọ́lọ́run rán mi lọ́nà mi. Ẹnìkan pè mí níjẹta pé àròpìtàn lẹ́yìn ìtàn tẹ́ ẹ̀ ń ṣe, iṣẹ́ wo lẹ tó ń ṣe? Mo ní níṣẹ́ mi, ìtàn iná níṣẹ́ ìwádìí mi, odidi iṣẹ́ ni, orílẹ̀-èdè tá a bára wa ni, àwọn ẹ̀yà tá a bára, odidi iṣẹ́ ni. Ká tó forí jágbó, ká tó forí jẹ́gàn, ká tó wátàn lọ, ká tó tójọ, nígbà bá tójọ tán, ká tó tó gbẹ̀yẹ̀wò, ká tó tó gbẹ̀ yẹ́bẹ́yẹ́bẹ́, ká tó sọ lódidi, ká tó wá ronú bò láàṣì bá yín sọ̀rọ̀ tí ó fi jẹ́ ìtẹ́wọ́gbà, tí yóò fi lè gbọ́, tó gbé yóò dùn ún gbọ́ létí. Kódà bẹ́ẹ̀ lómi ọba tiẹ̀ mọ́ bú wa náà pé yọ́ọ́ mọ̀ pé tí ń sọ yìí òdodo ni. Ẹ tí bá sì ń bú wa, tó bá lọ gbé ètò hàn èèyàn bíi méjì mẹ́ta pé wa o, ọmọ yìí mẹ́rin wa o, lọ́dọ̀ àwọn onímọ̀ téèyàn bá sọ̀rọ̀, Tọ́ ọ bá tí rẹ̀ ń tí ọ́ takò ọ, ọ̀rọ̀ rẹ̀ ò tí ì dọ̀rọ̀. Bí bàbá wa sọ̀rọ̀, tó bá mẹ́rin wá. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn tó bá wá jẹ́ àwọn ẹni Ọlọ́run, à mọ̀ pé bó ṣe rí nù ẹ foríjì mi. Ṣùgbọ́n ká wá máa lo gírímọ́káì. Ògbómọ̀ṣọ́ ilẹ̀ Yorùbá ni tí ò rújú, wọn èyí ná búrẹ́dì. Orí ilẹ̀ Olúgbọ́n ló sì ti bẹ̀rẹ̀. Olúgbọ́n lọ́ba ńlá tí ń bẹ ń bẹ̀rùn ló ti bẹ̀rẹ̀ tí wọ́n èyí ná àbílẹ̀ Olúgbọ́n náà. Ṣé Olúgbọ́n ní ètúnṣe lẹ́lẹ̀ Yorùbá? Mùdírù Mọ́ríkàsì ẹ̀mọ̀tàn, ẹ jókòó yín pẹ̀lú tọ́lọ́run fi rán yín. Ogún tẹ́ ẹ jẹ lọ́dọ̀ bàbá yín nù ìní ìmọ̀ ìní Mọ́ríkàsì, ṣùgbọ́n bí ìtàn ẹ jókòó jẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ ẹni tó pè mí láti Saudi Arabia ní àná náà, gbogbo àwọn àáfàá tẹ́ pè mí àti àpanupọ̀ yín, mo dúpẹ́ gidi gan ni. Ọ̀pọ̀lọpọ̀ yín náà lẹ́sùn pé inú yín dùn, ẹ̀ ń rí ẹ̀kọ́ kọ́ lára ìtàn, wípé kì í ṣe pé kéèyàn kàn máa sọ ìtàn bótó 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 bótó, àwọn lọ àmẹ́rí wá, á sì já mọ̀. Ìgbà mo bẹ̀rẹ̀ iṣẹ́ ìtàn mi, ìlànà mẹ́ta ni mo gbé kalẹ̀ lé lórí. Ìlànà àkọ́kọ́ ni pé kí làwọn bàbá wa sọ, ìyẹn ní jẹ́ ìtàn àtẹnudẹ́nu. Ìlànà kejì ni kí làwọn professor of history sọ, tí wọ́n ti kọ̀wé ní tí wọ́n ti ṣe gbogbo ẹ̀ ní, ìyẹn ní jẹ́ wípé aláwọn ọmọ torí wọ́n pé, aláwọn ọ̀jọ̀gbọ́n torí wọ́n pé. Ìlànà kẹta ni irinṣẹ́ ìgbàlódé, kí ni irinṣẹ́ sọ? Irú ọ̀rọ̀ irinṣẹ́ ìlọ̀rọ̀ DNA, ìlọ̀rọ̀ ghost DNA tí wọ́n ń rí pé ní gbogbo tí ń jẹ́ West Africa yìí o, kò sí ìlú kan tó ṣáájú Ilé Ifẹ̀. Mùdírù Mọ́ríkàsì sì rí gbogbo èyí o, wọ́n sì fọdọ́ wọn ò lè sọ̀rọ̀. Ìlọrin ìsìlẹ̀ Yorùbá yìí náà ni, Ògbómọ̀ṣọ́ ìsìlẹ̀ Yorùbá yìí náà nìkan náà wọ́n máa mú. Nígbà tí wọ́n gba adé l'Ógbómọ̀ṣọ́, ta ló bọwọ́ lùwé wọn tí wọ́n fi gbadé? Mo rò pé ní Sokoto ni, bí Sultan Sokoto ló buwọ́ lùwé. Ìní pé ẹ̀rí làwọn ó tẹ̀lé pẹ̀lú lànà ìgbàlódé là ń rí ghost DNA. Ẹ̀rí mo fi àwọn aṣọ kan àwọn àwòrán, tẹ́ bá lọ sí àwọn Ìdómà ní Benue, àwọn Egede, àwọn tí fi wọ́n ń bẹ láàrin wọn báwọn báwa náà ṣe ń gẹ fìlà wa yìí, ìfìlà abetí ajá, gbogbo ẹ̀ náà làwọn náà ń gẹ. Tó gbé tẹ́ ẹ bá rí wọn tí wọ́n bá múra, ẹ ní jiyàn, ẹ ní àwọn èèyàn wa rèé. Bẹ́ẹ̀ sì ni àwọn èèyàn wa ni wọ́n. Ìdómà, tá a bá tún sọ̀rọ̀ ní ìsìn, wọ́n tún sáré lọ jí wo. Ọ̀rọ̀ Ìdómà sì ní ọ̀rọ̀ kò tí ẹ̀ rújú. Ṣé ẹ mọ̀ pé Ìdómà ń bẹ nílẹ̀ Yorùbá? Àwọn Ìdó, ẹ kọ́kọ́ lọ béèrè níbo làwọn Ìdó ti jáde nílé Ifẹ̀. Ìdómà ń bẹ nílẹ̀ Yorùbá là ń pè ní Ìdómà pa. Mo ti sọ rí pé ilẹ̀ gbogbo ilẹ̀ ibi tẹ́ ń wò Kaduna, gbogbo Benue tẹ́ ń wò, Olówu ti pa àlá rẹ̀. Àlà tí ìtọ́wájú ní ti Borno, gbogbo bẹ́ẹ̀ ilẹ̀ Ifẹ̀ ní níjọ́un. Nígbà tí wọn ò tí ì bí débi pé mọ̀tàn sẹ́yìn wá ńgbà náà ní sẹ́yìn ti kú rí lẹ fi wáyé rí. Ṣùgbọ́n àwa títàn sojú wa tójú wa dá sí i. Tójú wa. Barrister ni mo wá kan yìí náà, mo lè má padà wá mi ìmọ̀ o. Ṣé nǹkan ìṣe mo wá yìí? Ń pàjùbà tán lẹ̀ fáwọn ọ̀ràn tí ń bọ̀ lọ́la tó gbé tẹ̀mí gan bá lọ tán. Lájí Àbáàsì gan odidi subject kan ní ọ̀jẹ̀ pé ẹ mọ̀tẹ̀ tí ìjà owó ìtàn Lájí Àbáàsì, ẹja kọ́kọ́ study Lájí Àbáàsì náà ní lélẹ́yìí tọ́lọ́run rán mi wáyé yìí, tọ́lọ́run sì dá mi sáré àwọn Yorùbá yìí. Mo wá kan yìí náà, mo lè má padà wá mi mọ́ o. Ṣé èmi tó gbé ìtàn ní òjé sùn, ìtàn ó ya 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 lórí mi, kí lọ́jọ́ orí mi tí gbogbo orí ti funfun tẹ́lómi bá mi ìdàgbà tó báyìí, tẹ́ bá gbé pátá máa ń fa mi ní tẹ́ bá rí funfun báyìí, iṣẹ́ ní sọ èèyàn di abewú. Mo ti sọ nǹkan mẹ́rin tí máa ń jẹ́ èèyàn léwu. Àkọ́kọ́, tí wọ́n bá fi arúgbó ara bí ni, ó ṣeé ṣe kúrò ọmọ bí ó tètè léwu. Ó lè má léwu o, ṣùgbọ́n ọjọ́ orí rẹ̀ ò tí ní ìtó ọjọ́ orí tí ó fi léwu. Tó bá ti ń wọ 30 ọdún lé lọ́gbọ̀n ọdún yóò ti léwu. Kódà ẹlòmíín bẹ tí ó wọ 50 ọdún tí ò ti ní ìléwu lórí. Lẹ́yìn náà, bí èèyàn bá máa ń wẹ ọṣẹ, tí máa ń wẹ ọṣẹ jù, ọṣẹ dúdú, ọṣẹ àwúre, ọṣẹ kìíní kan, yóò ṣeé ṣe kó tètè léwu lórí.
Lẹ́yìn náà, ìjọkùnrin ni, ìjóbìnrin ni, pàápàá máa ń pọ̀ lọ́dọ̀ ọkùnrin tí bá ń bá obìnrin tó ti dàgbà tó bá léwu lórí sùn, àwọn àgbájá mọ̀ pé yóò tètè léwu lórí. Ìkẹta wá ní iṣẹ́ wàhálà, á wàá pín gbogbo ẹ̀ sínú ara wọn, sínú iṣẹ́. Irú iṣẹ́ tiwa, á kàwé lọ́sàn-án, á kàwé lóru. Ẹ wo Professor Wọlé Ṣóyínká, èmi ò rò pé irun dúdú kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mọ́ látọdún wo. Bẹ́ẹ̀ náà ni wàhálà náà téèyàn bá ń ṣe, a máa gbóyè, a máa jẹ́ kí èèyàn tètè léwu lórí. Lẹ́wàá máa wo bàbá tí ò tí ì ju 60 lọ bí 80, a máa gbóyè. Iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀ là ń ṣe tọ̀sán tòru. Ṣebí Ilé Ifẹ̀ ṣe rí ní ìsìn lórí níjọ́un. Àwọn òyìnbó, àwọn olùtọpinpin tí wọ́n máa ń tọpinpin èdè, tí wọ́n sì máa ń tọpinpin àwọn nǹkan ìpìlẹ̀, wọn a máa wò pé ibi báyìí leléyìí ti wá, ìpìlẹ̀ nǹkan báyìí ní ibi tó kùn rẹ̀ lọ ní iṣẹ́ tí wọ́n nu. Àwa sì so mọ́ wọn. Táwa bá ṣiṣẹ́ ìwádìí lọ, tá a bá ṣiṣẹ́ ìwádìí bọ̀, á tó gbé yẹ̀wò. Mo ṣiṣẹ́ ìwádìí kan lọ́dún kan. Nígbà mo wá parí ẹ̀ tán, mo wá lọ bá àwọn onímọ̀. Nígbà wọ́n wá rí i, wọ́n ní Laji Abbas, gbogbo táwọn èèyàn gba pòfẹ́sọ̀ lé lórí ní lélẹ́yìí tó gbé wá yìí, bó ló ṣe mọ́ tó báyìí? Nítorí lọ fẹ́ wá béèrè ló ti parí fúnra rẹ̀ yìí. Wọ́n á sọ fún mi ní kinní kan máa ń bẹ, torí pé mi jẹ́ ọmọ àáfàá tí mo sì ríran, tí mo sì bá àwọn ẹni Ọlọ́run tààràtààrà. Irinṣẹ́ kan máa ń bẹ tọ́lọ́ máa ń fún yẹn nínú ara, ó dàbí aláǹtakùn ni. Gbogbo irinṣẹ́ táláǹtakùn ó lò tí ó fi kọ́lé, tí ó fi ṣe gbogbo ẹ̀, ara rẹ̀ ló wà. Sìmẹ́ǹtì ní o, omi ní o, irin ní o, gbogbo tí ó fi ṣe ilé rẹ̀, kì í ṣe pé yóò ẹsẹ̀ lọ bùkátà ẹ̀ lọ́bì kan, ara ẹ̀ ló wà. Ní pé ìtàn, tá a bá wá mọ ìtàn, a máa rò yí pé bá a ṣe bí ìtàn ṣe rí òun, ìwọ̀nba tá a mọ náà ní ìtàn. Wọ́n sọ pé tọmọdé ọba dóko bàbá ẹnìkan rí, yóò ní kò sóko bàbá ẹ tó tó kó bàbá òun. Ọ̀tọ́ wá dóko ẹlòmínú, oko tó rè ńlọrọ̀ ìtàn. Ká sì jọ mọ́ sọ ìjọba ìpínlẹ̀ Èkó ọ̀rọ̀ kan yìí, ẹ̀yin àgbààgbà nílẹ̀ Yorùbá, ẹ bá Mudiru Markaz, ẹ bá wọn sọ̀rọ̀. Wọ́n má da ìtàn ilẹ̀ Yorùbá rú, ẹ sì má dá wàhálà alẹ̀, torí àwọn ọmọ pé kì í ṣe ọba kan ní bẹ l'Ógbómọ̀ṣọ́, ọba márùn ní bẹ l'Ógbómọ̀ṣọ́. Ìtẹ́sí fẹsẹ̀ lé ìwé Ìlọrin Journey So Far tálàjẹ́ lẹ́ẹ̀kejì máa sọ káròyé tí Ìlọrin ọba àlétà làwọn wá lọ ọbẹ̀ wọn. Wọ́n wá ń júwe àwọn ọdẹ tó wá, wọ́n wá fi ipa àwọn èèyàn wá ṣe ọdẹ nìkan làwọn wá gbélé lórí pé gbogbo àwọn ní àwọn tí wọ́n kóra wọn jọ sÓgbómọ̀ṣọ́ nù ẹ̀wọ̀n èsè Yorùbá. Táwọn èèyàn bá kóra wọn jọ àní abẹ́ Olúgbọ́n, ilẹ̀ Olúgbọ́n, wọn ò ní ṣọdẹ, wọn ò ní pàgọ́ ọbẹ̀ àfi kó Olúgbọ́n ọmọ sí. Tólúgbọ́n ọba fi lè fún wọn láàyè, wọn ò ní wọ́n lọ kó ogun wọn, wọ́n pa wọ́n dànù àbí wọ́n dà wọ́n túbú ni, àbí wọ́n tà wọ́n lẹ́rú. Débi pé odidi ọmọ ọba Ọ̀tá ń bẹ nínú wọn, àwọn ní Ìjẹ́rù. Ọ̀rọ̀ sọ̀rọ̀ Adé Ọ̀sádé tí ọ̀rọ̀ yè jẹ ń ló fi padà. Aláàfin sì fún lọ́mọ rẹ̀, Aláàfin àbípa ọba mọ́rọ̀, ó sì fọmọ rẹ̀ fún un. Tẹ́ nínú ìmọ̀ ìtàn, olùkọ́ àgbà pòfẹ́sọ̀ ni mí. Nínú oyè ìlú, ààrẹ òpìtàn ni mí, tí èsì pé àlàjẹ́ tolúbàdàn já ewé oyè lé mi lórí ni. Tọ́wọ́ wá ṣe pé àwa gbé lọ sí mọ̀ kéwú pẹ̀lú ìmọ̀ ìtàn ṣéwù ṣéwù ìtàn ní, ṣéwù ìtàn ní, torí pé ìtàn hó ya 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 lórí ni. Kò síbi tí màá sọ ìmọ̀ mẹ́rin wá láì wòwe sì máa tọ́ka yí pé ẹ lọ wo bí báyìí, ẹ lọ àpẹẹrẹ bí báyìí, ẹ lọ àpẹẹrẹ bí báyìí. Torí wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a fẹ́ sọ òní, àmọ́yẹ àwọn nǹkan tá a máa tọ́ka sí láwọn nǹkan àlùmọ́nì, ẹ lọ báyìí, ẹ lọ báyìí, ṣùgbọ́n àti láwọn ìjọba tó gbádùn débẹ̀. Ìbílẹ̀ Ifẹ̀ nu. Ìjọ tí wọ́n bá ṣe dọkumẹ́ntì ilẹ̀ Èkìtì, ìjọ náà lẹ́ẹ̀ríran wò àti Oǹdó, tí wọ́n gbé sátáláìtì lọ sínú space tó fi wá máa wo ilẹ̀. Ìjọ lẹ́mọ̀ pé Lájí Àbáàsì ọ̀parọ́. Táwọn òyìnbó wa máa sọ ọdún tí àwọn èèyàn ti wà nílé Ifẹ̀ àti bí wọ́n ṣe migrate láti ibìkan sí ibìkan. Ṣé ẹ rò pé gbogbo àwọn nǹkan tó ti bẹ́rìn sínú ilẹ̀ bíi 300 meters sínú ilẹ̀, 100 meters sínú ilẹ̀, 50 meters sínú ilẹ̀, ṣé ẹ rò pé Eré ni àwọn òkè ńláńláńlá táwọn bàbá wa ti ní kéèfù sí nínú jọ̀hún, ṣé ẹ rò pé rọ́ ni? Wọ́n ṣe rí agbárí òkú gbé jáde ní ihò eléérú ní ìpínlẹ̀ Ondo. Èmi ẹ ṣe aláàlọ́ torí pé ilé tí wọ́n ti bí mi, ilé onímọ̀ ni, ẹ̀rí làwa sì ń mú wá. Ilé ẹ̀rí sì mú wá. Kábínì ìlẹ́jì rẹ̀ ìṣe onídọ́gba. Kábínì ìlẹ́jì rẹ̀ ìṣe onídọ́gba. Lájí Àbáàsì òkéwú kò kàwé àmọ́ mọ ìtàn púpọ̀. Kábínì ìlẹ́jì rẹ̀ ìṣe onídọ́gba. Èmi ò kàwé bíi ti yín, nǹkan bíi ti yín. Ṣé ìbò káràkátà, how much you go sell am for me? Na me go buy am, make na sell am for me. I wan chop am, I wan sell am, ó ti tó, ó ti tó. Ṣùgbọ́n ipa ìtàn gbé fún ẹ́. Ìdínú tá a fi wá ń pe gbogbo ẹ̀wọ̀ ọba aládé, ẹjẹ́ agbájúmọ̀ ń tọ́kàn wá tá a jọba lé lórí. Lájí Àbáàsì ń jẹ́ ọmọ Ìbàdàn ni, ṣùgbọ́n wọ́n bí mi nìbàdàn, mo di gbogbo ọmọ ìlú, mo dọmọ ayé. Ọmọ ayé Lájí Àbáàsì, torí wípé iṣẹ́ yìí iṣẹ́ gbogbo wa ni, ojúṣe gbogbo wa ni. Ọkàn ọba, ọkàn ìjòyè, ọkàn olórí, ọkàn lẹ́mù, ọkàn olóṣèlú, ọkàn oníṣòwò, gbogbo wa lọ́kàn. A pé gbogbo ìtọ́lọ̀ ń kó sí wa lórí, ìtọ́lọ̀ ń bá fi irú ẹ̀dá ìran Fúlàní kan lọ́lá àbí ìran Yíbò kan lọ́lá pẹ̀lú bí wọ́n ṣe ń ṣe Ọlọ́run ọba o. Wọ́n mọ̀ tí brand olùkọ́ àgbà jù báyìí lọ o. Wọ́n ti sọ olùkọ́ àgbà di òrìṣà kúnlẹ̀ bọ. Ṣùgbọ́n lọ́dọ̀ tiwa, ìtọ́lọ̀ ń dá wa sí. Mo máa fi dúpẹ́ lọ́wọ́ Alhaji Bashiru Alade Lawal, bàbá dáadáa, fún àtìlẹ́yìn wọn ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Dúpẹ́ gidi gan ni lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ọ̀rọ̀ bòmíì jọ́tọ̀rọ̀ ọba wáyé tààràtàrà ń bẹ̀. Ẹlẹ́ẹ̀kejì tó wá jọ bẹ́ẹ̀, àwa rí àwọn dìdìrìn tí wọ́n ń dín róbó pẹ̀lú àwọn àgbà àyà tọpọlọ olókùn sí lórí wọn tí wọ́n ń tàn wọ́n, wọ́n ń ṣe rálì, wọ́n wá ń pè fún ìjọba ológun, interim government. Ṣé mọ̀ pé tá a bá jìyà fún kí lè tọ́jọ́ ní tá a bá ṣiṣẹ́ fún ní pẹ́ lọ́wọ́ ẹni. Sáwọn Tinubu tí wọ́n gbé, sáwọn Tinubu tí wọ́n tì mọ́lé, sáwọn tí wọ́n dáná sunlé wọn, sáwọn tí wọ́n bà dúkìá wọn jẹ́, sáwọn tí wọ́n fara gbá ń bẹ̀, sáwọn tí bàbá wọn kú, sáwọn tí ìyá wọn kú. Sùlíyà Adédèjì nìbàdàn ìyá wa, sáwọn afẹ́ rìwán, àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá wa Abraham Adésànyà tí ó pé wọ́n fi ara jìyà, bàbá wa Ajásin, gbogbo àwọn àgbààgbà ńlẹ̀ Yorùbá tí wọ́n fojú winá táwọn ọmọ wọn ń bẹ, sáwọn ni wọ́n máa ń pè yí pé kólógun wá gbàjọba. Gbogbo ìgbà tá a fi ń forí la kú, kí ni Yíbò ṣe? Ìbọn bá àwọn Haúsá ṣe. Wọ́n wá ń pè fún interim government. Àwọn ìran tẹ́lẹ̀ kó mára nù, wọ́n ń pè fún interim government, kólógun wá gbàjọba. Ẹ wò kan, kàkà kékun mẹ́jẹ sèse yóò fi ṣàwàdà nù. Ṣẹ́ẹ̀sì ti gbàgbé pé Ayọ̀ Adébánjọ òun náà ti sọ yí pé tí Peter Obi ọ̀bá fi lè wọlé kí wọ́n gbàgbé tí ń jẹ́ Nàìjíríà. Sẹ́ńdẹ̀ ṣẹ́ẹ̀sì gbàgbé ńgbà wọn ń kàbò lọ́wọ́ Ọbásanjọ́ àti Charlie Boy tí ọ́díò wọn tú jáde? Ṣé ẹ ti gbàgbé tó sọ? Ọbásanjọ́ ní ẹ káwọn èèyàn ta kí wọ́n máa ṣe rálì, kódà kí wọ́n kólógun jáde kí wọ́n máa pa wọn, ẹ mọ́ kú òun bẹ́ẹ̀, ẹ ọ́kúpà ìlú. Sáà ní báyìí sọ́njọra wọn àbí ọ̀jọ̀ra wọn? Ẹ bá sì gbàgbé ńgbà tó Onítìrí bá ń ṣe prógámù, àwọn ọ̀kúpà, àwọn ọ̀kúpà. Dúpẹ́ Onítìrí ara àwọn pródọ̀tì Ọbásanjọ́ ni. Gbogbo wọn látàfi lè dalẹ̀ Yorùbá rú. Ṣé ẹ rántí pé rálì tí wọ́n ṣe kẹ́yìn tá a sọ fún wọn pé ọjọ́ Monday Èkó ò ní gbàgbà kúgbà tí wọ́n lọ ṣe lọ́jọ́ ta, irú sit at home tí ń ṣẹlẹ̀ nílẹ̀ Yíbò nígbà pé wọ́n ń liaise pẹ̀lú àwọn ọmọ Yíbò, wọ́n fẹ́ gbé wọ Èkó wípé tó káwọn náà bẹ̀rẹ̀ sit at home ní Èkó láti fi lè dá gbẹ́kẹ̀lé sọ̀ mọ́ bàálẹ̀ wá yẹrù. Ta ni wọ́n ń bínú? Wọ́n ń bínú Aṣíwájú Ahmed Bọ́lá Tinubu ni wọ́n ń bínú. Kí sì nìdí? Torí pọ́jọ́ ọmọ Yorùbá ojúlówó pọ́nbélé, àti bàbá àti ìyá rẹ̀ Yorùbá ni. Ọ̀tá Tẹ́ fi ń bínú Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Kí la síwájú rà ń gbà wọn? Kò sí. Òun ni láńlọ́ọ̀dù Èkó. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ láńlọ́ọ̀dù Nàìjíríà, ṣe bọ́ bá ṣẹjọ́ ni láńlọ́ọ̀dù Nàìjíríà, kí ló ṣe? Ẹlẹ́nìkan ni láńlọ́ọ̀dù Èkó. Ọ̀yà ayọ̀ Èkó kúrò nínú 36 pẹ̀lú Àbújá, ó jẹ́ 37. Ọ̀yà 36 ní bẹ lọ́wọ́ rẹ̀, kí ló fi ṣe? Títì tọwọ́ Ọ̀tà lásán ẹ lọ wò gbogbo agbègbè ibi tí fáàmù ẹ̀ wà, ibi tó bá ṣẹjọ́ ń gbé, ẹ lọ máa kàlẹ̀ báwọn èèyàn lórí pé ẹjọ́ ṣé ti ẹ̀jẹ̀ àǹfààní ààrẹ pààrẹ ń gbé bí. Gbogbo agbègbè wọn, Ọbásanjọ́ ló yẹ kó ṣe sólà ńlá, gbogbo wọn iná ọ̀fẹ́ ló yẹ kí wọ́n máa lò, omi ọ̀fẹ́ ló yẹ kí wọ́n máa lò. Dábàá ní gbogbo àwọn tó ń gbé gbogbo agbègbè ibi tí Ọ̀tà fáàmù Ọbásanjọ́ wà, iléèwé ọ̀fẹ́ làwọn ọmọ wọn ń lọ. Kò yẹ kéèyàn ó jiyàn pé ẹ bá ń béèrè èèyàn mélòó lọ́básanjọ́ wáṣẹ́ fún o. Sólórí nù sílẹ̀ Yorùbá nù. Tẹ́ ẹ bá wo ẹ̀jẹ̀ gbòòrùn yóò rújú, bàbá tó bí Ọbásanjọ́ Ìgbò ni, ẹ̀jẹ̀ rẹ̀ náà ní sì ń bẹ lára rẹ̀. Ẹ̀ẹ́dẹ̀ nígbà táwọn Yíbò sọ̀rọ̀, òun náà wà nínú ìpàdé wọn tẹ́ lọ sí láwọn ń ṣe kíní ẹlẹ́sìn mìíràn fún Sòlúdò, tí Yíbò tí ń sọ̀rọ̀ Yorùbá political kí ló tiẹ̀ pé ná, torí àìgbé ìbò ọ̀mọ̀tẹ́mi ò tiẹ̀ mọ̀ political rascal tó pè wá, Yorùbá political rascal tó pè wá bẹ́ẹ̀. Ọbásanjọ́ sì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹni náà lọ́básanjọ́ ń kọ ní tó lóun ti àwọn ti ṣe ìpàdé káàkiri ìpè tíbi tí wọ́n bá ti pa Ìgbò kan àbẹ́ bá kọlu Ìgbò kan, gbogbo àwọn Ìgbò làwọn kọlu ẹ máa bẹ wá kọlu wa. Bí Ìgbò bá kọ, bí Yorùbá bá fi hàn á nà tí àwọn tó ṣe fídíò rẹ̀ báyìí tó wàá rí mọ́ bọ́ ń bàdàn, ẹ jórí burúkú yà lẹ́yìn kó o kìlọ̀ fáwọn ọmọ rẹ tẹ́ ẹ̀kọ́, àwọn wèrè ọmọ, àwọn ọmọ àbí ìpàbẹ́ ẹni tẹ́ ẹ̀kọ́ tẹ́ wọ́n bá kọlu Ìgbò kan lẹ́kọ̀ọ́. Nígbà àbò ẹ̀sẹ̀ jáde, nígbà tá à ń sọ̀rọ̀ ilé wa, a ó sọ̀rọ̀ fọ́mọdé yìí o, tá a sọ̀rọ̀ ilé wa lẹ́kọ̀ọ́, a sọ̀rọ̀ wa wọ́ọ́rọ́wọ́, ẹ ṣe sọ pé bó o ní ẹ jorí burúkú yà. Àrífín pọ̀, wọ́n fẹ́ dìbò pírẹ́sidẹ́ǹtì, wọ́n kó sọ́jà lọ sí ààfin Elégùṣì, wọ́n kó sọ́jà lọ sáàfin Oníbà. Ẹni in short nílẹ̀ Yorùbá, àníṣe tẹ́síwájú bá wọlé, wọ́n gbọ́dọ̀ probe kínú kí ni àrífín yẹn. Kò sí kékeré ọba nílẹ̀ Yorùbá, kí ni àrífín yẹn? Nígbà wọn fẹ́ dìbò gómìnà, Arise TV wọ́n wá lọ, wọ́n gbé drone lọ bẹ̀. Bẹ̀m̀bẹ̀ òjìyà lọ́nà yìí kò bá òfin wo drone tá ẹ̀ ń wò yẹn, ó dàbí ìgbà téèyàn ń gbé helicopter bíi plane ni. Láti lè fly rẹ̀, ìjọba gbọ́dọ̀ fún èèyàn ní license. Kí ni kẹ̀lẹ́jọ́ yé wa? Because tọ́ba wa mọ́tò kẹ̀kẹ́ lásán, tọ́ba gbó kẹ̀kẹ́ gbọ́dọ̀ ní license kẹ̀kẹ́. Lọ́pọ̀lọpọ̀ èèyàn ọmọ nú. Ká tó wá sọ machine motorcycle, ká tó wá sọ mọ́tò, ká tó wá sọ àwọn ọkọ̀ ńláńláńláńlá, ká tó wá sọ drone tẹ́ ẹ̀ ń wò yẹn náà, nǹkan ìrìnsẹ̀ nǹkan ni. Nílùú òyìnbó wọ́n ti fi ń deliver package, ó sì lè fò, ó lè lọ kọlu ilé onílé, ó lè lọ já sílé onílé. Wọ́n ò wò ṣé wọ́n tó fẹ́ lo kíní ìsọ ọmọ ń lò, ìjọba gbọ́dọ̀ mọ̀. So nígbà wàá fẹ́ lò ó nínú street tó ti fẹ́ lò sọ gba àṣẹ, ẹ wá fẹ́ fi máa cover palace wa. So kẹ́ níjọ́ tẹ́bà wá kọlu ààfin tẹ̀sí tí ń lérí, ẹ̀káre ẹ̀káre èèyàn mọ̀ mí dáadáa lẹ́kọ̀ọ́ orí yín pé wàá débẹ̀. Inú mi dẹ̀ wá dùn àwọn tó jẹ́ Yorùbá tí ń bẹ ń bẹ̀, torí ẹ̀ pé tẹ̀ bá wà níbì kan náà, àwọn tó mo wo prógámù tí yẹn sọ̀rọ̀ tó dẹ̀ ṣàlàyé ọ̀rọ̀ pé kìí ṣe inú ààfin gangan wọ́n ti nà wọ́n àti wọ inú street ibi tí palace wà ní. Àwọn náà ti múra dèyìn, ẹ máa fly drone ní àrífínù àrífínù kéèyàn wá lóyìn gbé drone nísìnyí báyìí, àwa lọ fẹ́ lọ fly ní ààfin ọlọ́wọ́ àbí ààfin bàbá wọ onírìṣà lórí ìkíni olóhùn ṣe fídíò ọmọ èyí tá a gbọdọ̀ jáyé orí tí bá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ńkọ́ sọfẹ́ lọ máa ya àwọn olórí bàbá ní. Ìní pé tẹ́ ẹ bá kọjá èrè yín, ẹ jẹ ìyà àjèjì bónílẹ̀ julẹ̀. Tẹ́ ẹ bá ní àwà tribalism, ẹ̀yin lẹ́kọ́ wa. Ẹnì mo wo prógámù Àkàndọ̀rọ̀ Awíkòkò ní létà wà lánàá, nígbà tí ọmọ Yíbò kan gbé ètò sí orí agbágbé. Yíbò náà ni o, ó wá ní òun ò fún Yíbò tó bá lè dáhùn béèrè ní mílíọ̀nù 10, ₦10 million. Wípé tẹ́ bá lọ sí Èkó, ẹ mọ̀ ráwọn ẹ́stéètì Ìgbò lẹ́stéètì lẹ́kọ̀ọ́, Yorùbá ní oríṣiríṣi àwọn ẹ̀yà ló ní ẹ́stéètì. Ẹ lọ sí Ìbàdàn. Ṣùgbọ́n nílẹ̀ Ìgbò, ẹ dákọ ẹ́stéètì kan, bóyá Fúlàní ló ní o, bóyá Yorùbá ló ní o, bóyá ẹ̀yà míì, bóyá àwọn ọmọ Ẹdó gan ló ní. Ẹ bá ti lè fi hàn ń fún yín ní mílíọ̀nù 10. Nígbò kí wọ́n mọ̀ sọ pé kí wọ́n mọ̀ gba mílíọ̀nù 10, èébú wọ́n mọ̀ ń bú o. Ìyẹn lòun ó fún mi ní mílíọ̀nù 10. Èmi ìkà ìdí bọ́ gbòòrò ìmọ̀ wà káàkiri ni. Kódà yìí lọ sórí rédíò nígbà mọ̀ pé gba mílíọ̀nù 10. Tí wọ́n bá mi ṣe tó gba yóò gbọ́ pé tẹ́ ẹ bá ti bá mi ríbi tí ẹ́stéètì tó pọ̀ mọ́ Yorùbá lónìí, ẹ jẹ́ kí n mọ̀. Èló mo fẹ́ ná? Ìlé ní 500,000 tí mo mọ̀ pé 9.5 million ní ó jẹ́ géènì mi. Dípò kí wọ́n wá wá èébú wọn ń bú. Ẹ gbàlejò òlù yín, ẹ sì fẹ́ gbalẹ̀ onílẹ̀. Orí wa ti pé. Inú mi dùn gbogbo nǹkan tí mo gbọ́, ìgbésẹ̀ tí ń lọ káàkiri lọ́wọ́, pàápàá ní ìpínlẹ̀ Èkó. Ìgbésẹ̀ tí ń lọ lọ́wọ́. Inú lóko ẹ̀sìn ń gbé. Àtijọ́ yé wọn nígbà ẹ̀lẹ́sàn pé ẹbí bàbá yín léèrè, ẹbí bàbá yín léèrè, báwa la lè kọ́ ni, bẹ́yìn lẹ lè kọ́ ni, ẹbí bàbá yín léèrè. Nígbà wọn wá rí báwọn ọ̀jẹ̀ lọ, wọ́n wá bẹ̀rẹ̀ sí ni wọ́n bá fẹ́ dà wá rú, wọ́n rò pé Yorùbá gọ̀. Ẹ̀gbọ́n táwọn Yíbò ń sọ, ẹ̀ẹ́n àwọn sọ pé kínní, ní táwọn sọ ni pé Lagos fún ọmọ Èkó ni, kì í ṣe fún àwọn àlejò tó wà, àwọn Yorùbá tó wá láti ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Èkìtì, Kwara kankan. Àwọn ará Èkó ní ẹgbẹ́ ló yín sọ̀rọ̀. Èyí náà mọ̀ bá wa pélé wa. Ẹ̀jẹ̀ kan náà gbogbo Yorùbá, ẹ̀jẹ̀ kan náà. Bẹ́ẹ̀ bá dé àwọn àárín àwọn Àwórì, àwọn tí wọ́n mọ kìlẹ̀ ẹ̀ṣọ́ kò yí ń bẹ, Ọlọ́fà ń bẹ. Gbogbo àwọn èèyàn ọmọ bá ṣe jẹ́ nílẹ̀ Yorùbá, etí ọ̀yá lejò kínní adé tí ń bẹ lórí àwọn bàbá wa ń ló so wá pọ̀. Ẹ̀jẹ̀ kan náà ní gbogbo wa, ilẹ̀ Yorùbá sì ń jẹ́ kan, àjèjì ò sì lè láàrin wa. Nìbàdàn lónìí, gbogbo òdílé tí ilẹ̀ Yorùbá ní ló dára wọn jọ síbàdàn. Kọ̀sọ́kọ́ nínú àwọn ọmọ Èkó, nínú àwọn ọmọ ogun Kọ̀sọ́kọ́ tó bá Olúyọ̀lé lógun Ọ̀tà tí wọ́n wá síbàdàn tí wọ́n padà lọ ń bẹ, ẹ̀jẹ̀ Èkó, ìdílé ọba Èkó ń bẹ ńbàdàn. Tèmi torí pé àwọn ìjọba wa tí ò mójútó dá kí wọ́n mójútó wá pé kí ní DNA tá a ti ní kí wọ́n máa ṣe tán ti gbé lẹ̀ ní tán ti ń ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní ọmọ fojú hàn. Torí ìdí èyí, ọ̀rọ̀ interim government làwọn Ìgbò wa ń pariwo báyìí wípé kàkà kíkú mẹ́jẹ ṣèṣe o yóò fi ṣàwàdànù interim láyà lò tí gbàkàṣàwò kan. Àwa ń rọ àyè bàbá wa nílẹ̀ Yorùbá, ẹ̀rí pé mo ti ń pariwo tágbà tá a ti dìbò tán. Arápálá mi ò jẹ́ sùn o, a gbọ́dọ̀ sùn o, a gbọ́dọ̀ sùn. Wọ́n ń dá ète, ṣùgbọ́n ète tọ́lọ́run bá ju tiwọn lọ. Ète wọn tí ó kùnà mọ́ wọn lọ́wọ́ ni. Mélòó mélòó nù ran àwọn alábòsí tọ́lọ́run ti parẹ́. Tọ́lọ́run bá sì fẹ́ pa ìran kan rẹ́, ìran tó jẹ́ ní ìkẹ́ tọ́lọ́run yọ́nú sí ni wọ́n mọ bá dìtẹ̀ bí ìran Yorùbá yìí. Ọlọ́run bá pa gbogbo àwọn ọ̀tá Yorùbá rẹ́ àtàwọn alábọ̀dé ọmọ Yorùbá tí ń bẹ nínú wa. Fún àwọn bàbá wa Bọ̀dé George ń bẹ, wọ́n ní Tinubu ọ̀sà wọn, inú kẹsà ń bí wọn ni, òṣónú ọ̀gbá lọ. Ọbásanjọ́, kí ni Tinubu ṣe fún yín? Kò sẹ̀mí lẹ́sẹ̀ kankan, inú ẹ̀ sáà ń bí mi ni. Ayọ̀ Adébánjọ, kí ni Tinubu ṣe fún yín? Wàláì kò sẹ̀mí, inú ẹ̀ sáà bí yín náà ni. Sáwọn àgbáre ni, sáwọn àgbáre ni. Wọ́n lọ báńbáńbáń tí wọ́n pọ̀ bá àwọn alábọ̀dé. Ọmọ yín a ní kó gbọ́ oúnjẹ fẹ́ gbẹ́, ó dẹ̀ tó gbà wọ́n bọ̀ wá tó yẹ kẹ́ ẹ kí káàbọ̀. Kódà yóò bẹ́ẹ̀ ṣe báyìí, ẹ já rántí àtúbọ̀tán, ká sì rántí ọ̀la, já rántí àtúbọ̀tán. Ó wá jẹ́ pé ibi la fi ń san fún àwọn aṣíwájú wa, gbogbo àwọn tó bá jẹ́ olùgbàlà tiwa, ibi la fi máa ń san fún wọn. Wàá wò ó tún wá dọ̀yé nígbà ó wá dayé Tinubu nìsín àtúfẹ́ fi ibi san. Ó ti dé ìpele, ó ti kọjá ìpele tí Awólọ́wọ̀ dé, tí Abíọ́lá dé. Torí pé wọn ò INEC ọ̀kàbò tàbíọ́lá tán. INEC NADECO ọ̀kà ìbò fẹ́fọ̀ Awólọ́wọ̀. Wọ́n ka ìbò tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tán, ìpele kan tó fi jù wọ́n lọ nù. Wọ́n ti wá gbé ìwé ẹ̀rí lé lọ́wọ́ pé ìwọ ni ààrẹ tí ìlú dìbò, ìpele kejì ni. Ìpele kẹta ni kí wọ́n búra fún un, ó sì kó bẹ̀rẹ̀ ní May 20, 9 tó kù oṣù 2 báyìí, ó kù oṣù 2 lónìí ká búra fún ààrẹ tuntun. Wọ́n bá bẹ̀rẹ̀ sí ní sponsor rally, wọ́n kó àwọn Yíbò. Ẹ wá tó wo lọ́jíìkì tí wọ́n lò, wọ́n tó ń pa, wọ́n tó ń lo èdè Yorùbá, wọ́n ṣàfẹ́ fi ṣe kínní. Ṣùgbọ́n ẹ wá máa tí kínní kan bẹ̀ tí ò yẹ yèèyàn. Ẹ lọ wo gbogbo rally tó bá lágbára ní Nàìjíríà tí wọ́n bá ń ṣe láti bí ọdún bíi 3 sẹ́yìn. Ẹ rí i pé Èkó ni, nígbà EndSARS Èkó ni, nígbà sọ́sídì Èkó ni, nígbà ọ̀rọ̀ olówódé Èkó ni, nígbà ọ̀rọ̀ gbá àwọn ASUU Èkó ni. Wọ́n fi Àbújá lẹ̀, Èkó ni wọ́n ti máa ṣe. Ó wá di ìgbà ọ̀rọ̀ tí oníbò Àbújá ní kílẹ̀ mọ̀tọ́ fà á. Èkó ni wọn ò bá lò. Á pé Yíbò wọn wọlé, Chinedu wọn wọlé èbò lẹ́kọ̀ọ́. Ṣùgbọ́n nígbà tá a ti fi ìdán àwọn lẹ́kọ̀ọ́ pé a ó sọ̀rọ̀ fọ́mọdé yìí o, ẹ̀rù ti bà wọ́n pé ẹ̀wà ẹ̀wà ẹ má lo Èkó o, tẹ́ ẹ bá lo Èkó ẹ jẹ orí burúkú ìyà. Iná fi ń dẹ́wọ̀n èrè, iná fi ń dẹ́ dìdì ni wọ́n wò l'Àbújá. Iná fi ń dẹ́ dìdì ni wọ́n wò l'Àbújá. Ọ̀dà rally tí wọ́n ní wọ́n ń ṣe o, 36 states pẹ̀lú federal capital, ó jẹ́ 37 láti dìbò. Ẹ rí i pé ibi tí wọ́n tó ti lè máa sọ pé àwọn máa tẹ́wọ́ gba dìdìrín náà nílẹ̀ Yíbò. Ẹ lérí kí wọ́n ṣe ńlẹ̀ Yorùbá, kí wọ́n ṣe ńlẹ̀ Haúsá. Haúsá tó ṣe pé ọpọlọ tọ́lọ́ ń fún àwọn ọpọlọ kì í gbọ́ kì í gbà ní. Ṣé ẹ gbọ́ kí wọ́n fa wàhálà kankan nípa ìbò ààrẹ? Tó bá ṣe pé lóòótọ́ ni o, wọ́n ṣèrú, Haúsá ó ti bẹ́ẹ̀ ta. Ààrẹ tá a sì ní àti fáìsì rẹ̀ wọ́n èé ṣe Fúlàní. Borno ní fáìsì, Yorùbá ní ààrẹ wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Borno àti Yorùbá DNA kan náà la sì jọ ní. Eré kan ń bẹ tá a máa ń pè ní Ọba Lókun. Eré yìí ìlà ojú rẹ̀, ìlà àwọn Borno ní ń bẹ lójú rẹ̀. Mo ti sọ nígbà mo sọ ìtàn ta ni Yorùbá, ọ̀rọ̀ sì tó ń bọ̀ ń bẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ lọ́jọ́ iwájú. Ṣùgbọ́n sẹ́mọ̀ bá a ṣe ń pariwo tọ́lọ́run bá ní kí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu gba àkóso. Irú Èkó nìsín wọ́n ti ní history center ńlá tí wọ́n bá gbé kínní DNA ibẹ̀ kán káwọn pòfẹ́sọ̀ àwọn ọ̀jọ̀gbọ́n bẹ̀, gbogbo ìdílé ọba kí wọ́n kọ́ ṣe láti ọkọ̀ máa mọ okùn tó so wá pọ̀, DNA wa bó ló ṣe rí síra wọn. Tá a bá kó ń bẹ̀ á bọ̀ sọ́dọ̀ àwọn ìjòyè ìlú, ìdílé kọ̀ọ̀kan tó jọba tó jẹ́ ìjòyè ìlú, ibẹ̀ àwọn òpó ìlú nù. Lẹ́yìn yẹn àwọn aráàlú agboolé kọ̀ọ̀kan tí ń bẹ á lè mọ ibi tó kálukú ti bára wọn tán. Tó bá wá kó ń bẹ̀, ẹ̀yà kọ̀ọ̀kan bá ṣe tiẹ̀, ibẹ̀ lẹ́ẹ̀ ti ráṣìírí àwọn Yíbò lẹ́ẹ̀mọ̀ pẹ́yà tí ò tí ì pẹ́ ni wọ́n, gbogbo ẹnu wọn tó ń fọ́n. Nígbà tí bàbá wọ̀ ní ìrìsàtẹ̀ tí ń sọ pé àwọn wọn mọ̀wó ṣe jù, Yíbò ló mọ̀wó ṣe jù. Yíbò níbi táwọn òṣó máa ló wà. Èèyàn ṣòwò ṣòwò ṣòwò, ó mojú owó débi wọn á fún lóṣù máa ló. Ìjẹ̀bú kan ẹrú rẹ̀ mẹ́fà. Tí Ìjẹ̀bú bá ń lọ báyìí, Ìjẹ̀bú ẹyọ kan ẹrú mẹ́fà ni ó rẹrù. Torí ẹsẹ̀ ni wọ́n máa ń lò nínú igbó ni tí wọ́n bá ń lọ sí ọjà Àpòmù lájọ́ wọn ó ru ẹrù tí wọ́n gbé lọ tà, tí wọ́n sì tó kó padà, yóò sì tó rẹrú bọ̀. Ilẹ̀ Yorùbá nù. Ńlá fi ń sọ wípé tá a bá mọ ìtàn, ìbẹ́nu àwọn bàbá wa, ìbẹ́nu àwọn ọba, ìbẹ́nu àwọn ìjòyè, ìbẹ́nu àwọn èèyàn tí wọ́n bá mọ̀ tán, á wà á súnmọ́ àwọn tó mọ ìtàn, á súnmọ́ àwọn tó mọ̀ tán. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, fídíò tí mo ti ní lórí YouTube ìtàn Yorùbá ó ti lé ní 800 lórí ìtàn tá a ti ṣe, over 800 fídíò ó ń bẹ lórí péèjì wa, ó ń bẹ lórí YouTube ìtàn Yorùbá tó gbóríṣiríṣi àwọn ìtàn tá a ti sọ. Wọ́n pè mí láti India lónìí wípé àwọn ìtàn ẹ́písòdù tí mò ń ṣe àṣemọ́ṣe gbà kan ní Ọlọ́run ṣàánú wa ni. Ẹ̀yin náà gbogbo ojúṣe wa náà ní láti dá sí i, torí pé iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀ ni, kì í ṣe entertaining program tá a kàn fẹ́ máa dẹ́rìn pa yín àbá kàn fẹ́ máa mú nǹkan lórí. Iṣẹ́ ìwádìí gidi ni. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àyín tẹ́ ń bá wa dá sí. Àwọn àtàwọn fẹ́ dá sí òǹkẹ́rọ wa nù, ẹ pè mí, ẹ lè pè direct, ẹ lè pè sórí WhatsApp +2348023687432. Bí wọ́n bá fẹ́ fìyà jẹ ìran kan, ìtàn wọn ni wọ́n parẹ́. Ìdí nìyí tó fi ní wọ́n mọ̀ ṣe history mọ́ ní school. Nígbà bá rán àwọn ọmọ lọ léèwé tí wọ́n ń kẹ́kọ̀ọ́ kọ̀ǹpútà, wọ́n ń kẹ́kọ̀ọ́ gbá, wọ́n ń kẹ́kọ̀ọ́ àwọn, wọ́n ń ṣe political science, wọ́n wá sọ political science di history wa, wọ́n wàá máa sọ̀rọ̀ nípa Tafawa Balewa, Nnamdi Azikiwe, Awólọ́wọ̀. Ṣégbà tán wá bẹ̀rẹ̀ nu? Ìgbà yẹn kọ́ nìtàn wá bẹ̀rẹ̀.
Tí wọ́n bá fẹ́ pààrọ̀ kan rẹ́, tọ́lọ́run bá fẹ́ fìyà jẹ ìran kan, ìtàn wọn lọ́lọ́run kọ́kọ́ gbàdánù lọ́wọ́ wọn nígbà wọn ò bá mọ ìpìlẹ̀ mọ́. Tẹ́nìkan kò sì ní DNA wọn mọ́. Ọ̀tán táyé wọn ta tí wọ́n parẹ́ nù, irú ẹ̀ níbi tí wọ́n ti wá lọ làwa sì fi ń jáde. Àwa náà sì mọ̀ pé ń tà ń ṣe sáwọn tí wọ́n ń wá pé kítan Yorùbá parẹ́, irú àwa tá a wá ń ṣe pé kítan Yorùbá gbọdọ̀ parẹ́, sẹ́ẹ̀mọ̀ bá ń bẹ nínú ewu lásán lẹ́rù. Pọ̀pọ̀lọpọ̀ àwọn pòfẹ́sọ̀ wa ti sá lọ sílùú èyìnbó tipẹ́tipẹ́ ní ṣèbí torí nǹkan báyìí. Nígbà mo bẹ̀rẹ̀ ẹgbẹ́ mi náà máa ń sọ mo ní kí ni sẹ́ tọ́lọ́ bá lálò láyé lálò, bí gbogbo ayé bá ṣe pawọ́ pọ̀ tẹ́lá àwọn fẹ́ pa ẹnìkan, tọ́lọ́ bá lásìkò rẹ̀ tó kò ní lọ. Bí tọ́lọ́ bá jọ́ tọ́lọ́ bá sì lásìkò mi tó, owó yín ni, ọgbọ́n yín ni, ìmọ̀ yín ni, yín lọ jọ náà. Kí ni rádaràda. Ẹ já gbọ́ fídíò yìí, ẹ já gbọ́ fídíò yìí, fídíò yìí dà, fídíò yìí dà. Sọ nǹkan ìmọ̀ ń bọ̀. Ẹ já gbọ́ fídíò yìí.
To the glory of God, Aje Festival means a festival of wealth and prosperity. Everything in this world that we stand for, everybody is looking for one way or the other improvement in
Àkọ́kọ́, à ń ṣe ọdún ajé nílé Ifẹ̀ lábẹ́ àṣẹ bàbá wa Ọ̀ọ̀nìrìṣà, wọ́n ń sọ òyìnbó, ó kọ́kọ́ lòdì sí àṣà wa. Tí kò bá sí ògbìfọ̀, àwọn tó wá ṣe ìfọ̀rọ̀wérọ̀ fún wọn ọba wọn wó ògbìfọ̀ ni. Tá a bá wí kinní kan custodian of culture, kinní kan guardian, kinní kan tá a pera wa, àkọ́kọ́ ń sọ. Kátiẹ̀ wàá gbà yí pé àwọn èèyàn wá káàkiri, wọ́n wá láti ìlú òyìnbó. Àmọ́ síbẹ̀ náà, ṣé tá a bá lọ Germany tí ẹ bá ń sọdún wọn, ṣé wọ́n torí ẹ̀ bá wa sọ Gẹ̀ẹ́sì àbí wọ́n torí ẹ̀ bá wa sọ Yorùbá? Nígbà táwa tá a ní nǹkan tá a bá lè gbé lárugẹ. Bàbá mi lọ nírìsà, ọmọ sì lè pe bàbá ṣàkíyèsí. Ẹ máa gbọ́rọ̀ lẹ́bi tọ́rọ̀ kan ti kàn mí gangan ni ó.
their social cultural status. Everybody is looking for advancement. Everybody is looking for prosperity. There is that element of prosperity, the unseen element that is created by Almighty God, the unseen element of wealth and prosperity that we should give honor to and we should celebrate, because there is a spirit behind it. And the spirit behind it is the spirit of Aje Festival. And it is very connected to our day-to-day life activities. Give honor to whom honor is due. God created wealth. God created prosperity. God created we, the entire humanity. But at some point, the world of the spiritual world, that's the world of divinity, existed several thousands of years before humanity. One of the world of divinity is Aje, in which in Ife, it has been from time immemorial, before creation of humanity, it has been like that in terms of celebration of wealth.
Ẹ máa gbọ́ o.
But to the glory of God, a particular race actually discovered it first. And the truth be told, the race that first discovered prosperity and wealth, and they really nurtured it, are the Igbo race.
Ẹ gbọ́ o.
The Igbos first discovered it through their ancestral background,
Ẹ gbọ́ nǹkan. Ṣẹ̀gbọ́n kábíyèsí wa Ọ̀ọ̀nìrìṣà ní pé a ní láti sòdodo. Òdodo tá a sì sọ ni wípé àwọn tó kọ́kọ́ ní òrìṣà ajé, àwọn náà ni àwọn Ìgbò, àwọn ni wọ́n kọ́ ní òrìṣà ajé. Ẹ jẹ́ á gbọ́ lọ. Ìfẹ́ mò ń bọ̀ o. Àwọn Ìgbò ni wọ́n kọ́ ní òrìṣà ajé.
the lineage of Obatala discovered the prosperity and wealth in terms of the divinity world. And that's the reason why today the race of Igbo people, they're very, very particular and they have very good expertise when it comes to commerce. They are very distinct all over the world. There is no place in the world that you will go that you won't find an Igbo man.
And the same goes with the Jews. There is this mistake that the world usually make. They make this mistake that the Igbos came from the Jews. No, it is the other way around. The truth be told, the first human race that existed was the Igbos before the Jews. And we were all living together at the center of tropical rainforest, which is the heart of the whole thing, the land of expansion. We were all living together as one big happy family before they started moving clockwise. They started moving towards the eastern part of the world, where they started settling. So the race of the Jews and the Igbos are very similar, but the Igbos are way older than the Jews. They are both commercially driven, they are both enterprise in nature, they are both driven by wealth, because that is their ancestral belief. That's the race they belong to. In Nigerian economy today and the entire black race, if you don't give honor to the Igbos in terms of commerce and trade, you are just deceiving yourself. So the truth be told, let us go back to our history, where we all came from. Ideally, the Igbos are supposed to join us to celebrate this festival because it belongs to them and the entire human race and the Yoruba race. We are just the custodian because at some point we're all living together here. So let us realize what connects us. What connects us is more important than what brings us, that separates us. This is one of the major things that connects us together. So I want to use this medium of this festival to reach out to them, for them to dig out more facts about their history. The main scholars in Igbo land.
Ṣé ẹ ti rí nǹkan báyìí? Gbogbo náà la gbọ́ ọ̀rọ̀ tí bàbá wọ̀ ní ìrìsà sọ. Bàbá wa ń sọ ìtàn pé Ìgbò àwọn wọn lè ṣòwò jù, àwọn ó sòdodo ọ̀rọ̀, wọ́n gbọ́dọ̀ wá bá wa torí pé à ń wá kíni, torí pé olówó ń bẹnu wọn ká lè fà wọ́n lójúmọ́ra torí tá a fẹ́ jà bí tá a bá fẹ́ jà bí tá a fẹ́ gbà. Àwa ń lọ sí 419 kìlómítà. A lè lọ rí ìtàn tiwọn, ìtàn tí ó wá tó 40 kìlómítà. Ilẹ̀ Ìjẹ̀ṣà ọwọ́ ẹnu Ilé Ifẹ̀ wọ́n jọ pààlà ní o. Tí gbogbo àgbáyé, àwa tá a wà ń bàdàn, gbogbo Yorùbá gbà yí pé ìran Ìjẹ̀ṣà ìlà àwọn ìran olówó. Bàbá wọn ò ní ìrìsọ̀ wá déyùn, wọn ò promote èyùn. Yíbò 419 kìlómítà lọ́hùn-lọ́hùn ni wọ́n lè promote. Ibi tó ṣe pé kìlómítà kan péré ni wọ́n fi jọ sí àbáńdìrì, wọn ò mọ̀ tán wọn. Sẹ́ni ibi tọ́sẹ̀ ti ń ṣe wá ńlẹ̀ Yorùbá? Ẹ ti rí ibi ọ̀sẹ̀ wa ti ń ṣe wá, ibi tọ́sẹ̀ ti ń ṣe wá nù. Nígbà àwọn òyìnbó dé, ẹ lọ wo history ilẹ̀ Ìjẹ̀ṣà. Wọ́n bá Iléṣà ní ìlú tó ṣe wípé ó yàtọ̀. Kódà àwọn èyí yàgbẹ́ sẹ́gbẹ̀ẹ́ ilé, à ń yàgbẹ́ sákìtàn. Wọ́n bá tó létò pé nílò àwọn tí ń lọ káàkiri gbogbo Áfíríkà, West Africa, ilẹ̀ èèyàn dúdú o. Àwọn dé Iléṣà, ọ̀làjú táwọn bá ń Iléṣà, àwọn ò rírú ẹ̀ ń bì kankan. Kí ló fà á? Irú bí Lagos State ń develop nísìnyí, bẹ́ẹ̀ nílẹ̀ Ìjẹ̀ṣà ṣe rí gbà wọn, tí wọ́n létò, tí wọ́n sì lówó. Kò wá sí ibi tẹ́lẹ̀ dé láyé tẹ́lẹ̀ báwọn ará Ìjẹ̀ṣà. Ọjà Ògùnpa nìbàdàn, àwọn ọmọ Ìbàdàn ẹ̀sẹ̀ ń fa mọ́ wọn lọ́wọ́ ni kèjọ ọdún mẹ́ta yìí lọ, àwọn ni wọ́n ń jẹ alága ọjà. Ṣé Yíbò nu lọ́jọ́ Ògùnpa nìbàdàn? Ẹ lọ béèrè àwọn tí wọ́n ń ta bàtà tẹ́ ń ṣe gbá kan, àwọn ìran Ìjẹ̀ṣà tó pé iṣẹ́ òwò. Ìran kọ̀ọ̀kan ló níṣẹ́ tiwọn, ìran kọ̀ọ̀kan ló níṣẹ́ tiwọn. Béèyàn bá dé Ìsẹ́yìn, wọ́n wọn aṣọ òfìjọ rẹpẹtẹ, àwọn Ìjẹ̀ṣà sì tún lọ kó lọ́dọ̀ wọn, wọn á tún máa pín káàkiri gbogbo àgbáyé. Tá a bá kúrò ń bẹ́ẹ̀, á bọ́ sórí ilẹ̀ Ìjẹ̀bú. Ìjẹ̀bú ló lówó, Ìjẹ̀ṣà ló lówó.
Tá a bá kú òun bẹ́ẹ̀, á bọ́ sọ́dọ̀ àwọn Ìgbóònà lábẹ́ bàbá wa Ọ̀ràngún Iléèlá. Àwa láàmú yín o, àwa ń promote Ìgbò ní òwò tá ẹ ní Ìgbò ṣe. Ẹ sọ fún bàbá wa pé ẹ mú tàn 102 ọdún wá lórí òwò Ìgbò. Ṣèbí ńgbà táwọn òyìnbó dé tí wọ́n sọ Èkó di kápítà tí ń kó wọn wá ni wọ́n wá. Kí ni wọ́n wá ṣe? Wọ́n ń ṣòwò ni wọ́n wọ sí pàṣídé ni wọ́n sì máa lọ fìbọn káwọn èèyàn wa mọ́lé tí wọ́n máa jalè. Gbogbo ṣọ́ọ̀bù tí wọ́n bá já wọ́n lọ máa tà ní pọ́ńtọ̀ inú. Nígbà wọ́n ń bọ̀ láti ìlú wọn, òwò wọn kó wá. Ìgbò wá láti ìlú rẹ̀ kó kówò wá rí. Àwa Yorùbá là ń kówò lọ bíkíbi. Àwa máa ń kówò lọ bíkíbi ni. Ara ibi títí ń bẹ̀rẹ̀ lọ. Nígbà táwọn Ìgbò wá gbélé, ẹ wá wo tí wọ́n fi ọ̀rọ̀ tí bàbá wa Ọ̀nìrìṣà sọ, ẹ wá wo èsì táwọn Ìgbò fọ̀lé. Ẹ jẹ́ n wò, ẹ já wo èsì táwọn Ìgbò fọ̀ lọ́rọ̀ bàbá wa Ọ̀nìrìṣà. Tí ṣé ó sì wà ń bẹ̀, ó sì wà ń bẹ̀, wà là ń bọ̀. Ṣó ń kọ́ ẹ̀? Sílẹ̀ ní sá, ń bọ̀. Ń kọ́ ẹ̀. Tọ́lọ́run bá ní kí n rí yun, tòró ti pẹ́ tí n bá tí ì yọkù. Torí táwọn kìnìún bá ti ń pọ̀, mo máa ń yọ wọ́n ni. Máa ń yọ wọ́n tí wọ́n bá ti ń pọ̀. Tí n bá sì ti yọ, ẹ jẹ́ n wò báyìí tí n bá lè rí gbé bì padà. Tí n bá ti yọ, a máa tún dọ́gbọ́n gbé sí i. Mo sì yọ sá. Sóun náà kọ́ èyí. Ó dà pé òun lélẹ̀.
Okay, so sir, please can you tell us the history behind the status at the back there?
Òun lélẹ̀. Ẹ máa gbọ́ o.
Good. What you are seeing is Obu Gad. Obu Gad is the first Igbo hut. It was built by Eri and his two brothers, Eri, Arodi, and Arel. They built this hut. And what you do is to renovate. And when you look at it, it's mud house, only brushed with cement.
Okay.
Eri, Arodi, and Arel built this place in the remembrance of their father God. So somebody may ask you how Idu come into existence. Idu is the first Igbo village on earth, and that is where you are now. We have three Idus. Benin to Ife is Idu Ife.
Idu Ife.
Yes, from Abo to Oroni is Idu.
Ẹ gbọ́ nǹkan.
That's where you are today. Then from Oglugu to Ida is Idu Ime. So Idu was divided into three.
Idu Ime.
Yes, Idu was divided into three. And here is their ancestral home. Both Idu Ime and Idu Ife.
This is the ancestral home.
Yes. So this is Obu Gad, built by Eri and his two brothers, Arodi and Arel.
Ṣé ẹ ti gbọ́ báyìí?
They built this hut. This hut.
Nígbà bàbá wa Ọ̀nìrìṣà lọ dá sọ̀rọ̀ tí ọ̀kàn wọ́n, tí wọ́n sì fẹ́ gbé ọ̀rọ̀ ọlọ́rọ̀ rù, tí wọ́n gbàgbé ọ̀rọ̀ wọn. Èyí táwọn Yíbò sọ kẹ́rin pé ibi tẹ́ ẹ̀ ń wò yìí o, ibi tí orírun àwọn ti jáde nù pé Ilé Ifẹ̀ tó ẹ̀ ń wò ó, Ìdú Ifẹ̀ là ń pè o, àwọn ni àwọn ọmọ àwọn ni Ọ̀nìrìṣà o. Bàbá bàbó ó gbé màálù rìn tiwótiwó, ẹ ti gbọ́ o. Ìta máa ń sọnù kí èèyàn ó tó lè sọ̀rọ̀, bó bá sọ ba ni bó bá ṣèjòyè, á kọ́kọ́ wá àwọn historian, kìí ṣe àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ yín tó ṣe pé àlọ́ ni wọ́n kàn máa ń pa torí pé kárọ̀ bá lẹ́tà. Ẹ jẹ́ aṣọ ojúlówó ìtàn, ojúlówó ìtàn wá tàjọ àlọ́ lọ, àlọ́ máa ń kábùkù bá ní ní àlọ́ kábùkù báyẹn ni. Ṣùgbọ́n lójúlówó ìtàn wa yóò wá kó iyì àtẹ̀yẹ bá wa torí àárín nǹkan fẹsẹ̀ lé. Ẹ wá gbọ́ àwọn Yíbò, Yíbò ọjọ́ wo ọmọ àná. Bàbá wa lọ ń gbé ta Yíbò mẹ́ta àwọn Júù, ìtàn àwọn Júù mọ́ Yíbò ẹ̀ ń gbé tàn 4,000 years mẹ́ta àwọn Júù, àwọn Yíbò tí èèwọ̀ 1,000 years. Ṣé báà náà ló ṣe wá rí? Kò sí ẹ̀yà kan táwọn ò lè tọpinpin, á sì máa sọ bó ṣe rí.
Ilé Ifẹ̀ ló ti wà, ló ti lé lẹ́gbẹ̀rún 11 ọdún. Gbogbo àwọn Ìgbò ìbò ní jò làwọn Ìgbò dé, jò làwọn Ìgbò dé, àwọn tí wọ́n wà landlord gbogbo bí wọ́n pè ilẹ̀ Ìgbò, gbogbo ìpínlẹ̀ wọn díẹ̀ ló fi ju ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ. Fún ọ ní stéètì márùn-ún. Àwọn tí ń jẹ oúnjẹ sàárà nílẹ̀ ní Nàìjíríà, Ìgbò ní sàárà tí wọ́n pè wọ́n ní South East. South mélòó gbogbo South East ọ̀hún. Orí àwa Yorùbá ọlọ́jọ́ orí ìwó pé o. Àwọn bàbá wọn Ọbásanjọ́, àwọn Ayọ̀ Adébánjọ, àwọn Bọ̀dé Jọ̀jọ́, ọlọ́jọ́ orí ìwó pé. Nígbà yẹn tó rí kólóńbó tí sì ń gba lion share, stéètì márùn-ún wọn ò jù báyìí lọ. Stéètì wa bó ṣe tó ní wọn ò tó kwa. Tẹ́ bá ju gbogbo ilẹ̀ Ìgbò sínú Kwara State, tùgún inú ó ṣe. Àwọn náà làwọn ń kọ. Ká tó sọ̀rọ̀, á ṣèwádìí, á lọ ọ̀tún, á lọ òsì. Kìí kàn ṣe wípé bí mo ṣe ń sọ dàrú pé ń dùn mọ́ranmọ́ lẹ́nu pé mo kàn máa lanú sọ̀rọ̀ ni. Ìjọ tá a ti ń sọ̀rọ̀ ẹ̀ tí táwọn èèyàn máa takò wá. Mo lẹ́nìkan tó kọ́mẹ̀ntì ní ìsìntàn sọ wípé bóyá bàbá wa ṣe àwọn ẹ̀yà Ùgbò tí ń bẹ ní Ìlàjẹ gbé sí Ìgbò ẹ̀ka rí. Ìwà àlàyé wa tó wá ṣe pé bàbá wa Ọ̀nìrìṣà torí ìjà tí ń bẹ láàrin àwọn Ùgbò lọ́dọ̀ Olúgbò tẹ́ wá torí ẹ̀ wá fẹ́ máa lọ pẹ́bẹ́ ńlẹ̀, tẹ́ wá fẹ́ máa lọ sílẹ̀ Ìgbò, àṣìṣe ńlá ni o. Wọ́n èé dẹ̀ ṣe Ìgbò, Ìgbò Ìgbò ni wọ́n. Wọ́n èé ṣe, ẹ lọ wo gbogbo iṣu ìwọ̀n ìpìlẹ̀ wọn, kò sí ti ń jẹ́ Ìgbò, Ìgbò Ìgbò ni wọ́n. Àwọn Ùgbò ló wà, àwọn ni wọ́n wà lóńdó wọ Ẹdó, àwọn ni wọ́n jẹ́ ìpìlẹ̀ Ifẹ̀ tí wọ́n sì jẹ́ ọmọ ọba Mákin Ọ̀sán gangan. Ṣùgbọ́n gbà wọn tí wọ́n fi da gbogbo ẹ̀rú, wọ́n bá ń kọ́ pé ọba Mákin Odùduwà ló bí Odùduwà ló bí ọba Lùfọ̀n, Odùduwà ló bí ọmọ rẹ̀, ọba Lùfọ̀n aláyémọ rẹ̀, Odùduwà ló bóògùn. Níbo ní ti ń bògùn? Ògún kọ́ ló bí, Ṣàngó ló bí. Àlọ́ lè yùn, àìwá lè yanjú ìtàn ìnìtàn fi ń dàrú. Ṣùgbọ́n gbà sọ pé lè fẹ̀ níjọ́ ẹ sáà mọ́jà ṣáájú tí ń fúláàgì wa ni òdodo ọ̀rọ̀ tí ń korò, ẹ̀ tí ń fúláàgì wa. Ẹ sáà já mọ́ sí nǹkan kan náà gbogbo wa, ẹ má jẹ́ nǹkan kan dàrú. Ní wọ́n dà pé wọ́n ń fúláàgì wa o, wọ́n tó ti ń fúláàgì wa o. Wọ́n ń fúláàgì wa. Ṣùgbọ́n ẹyin ká má jẹ́ àjọ dàrú, ẹ má sọ ìtàn, ẹ má ṣe gbá kan, ìlà àfi dá ojúlówó ìtàn mọ̀. Ìtàn wa sì wá ń pè wá sínú pé ẹjẹ́ á sọ ìtàn wa. Ọ̀tá bàbá wa ẹjẹ́ á mọ̀ ọ̀tá bàbá wa, ọ̀tá àyà wa ẹjẹ́ á mọ̀. Àwọn Yíbò èé sọ̀rẹ́ wa, wọn ò sì ní bá wa sọ̀rẹ́ tá yóò fi parẹ́. Torí láti ọdún yìí náà tí àwọn Síìkì ti bẹ̀rẹ̀ rẹ̀, ó yẹ kọ́ta àwọn ó ti tán kọ̀ tán. Ọ̀tá tí ọ̀bá tán kò lè tán, àwa ni ká ṣọ́ra kílẹ̀ ẹ̀wọ́ ọmọ lọ. Ẹ lọ káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, àwọn ìlú ńlá wọlá wa. Àwọn Yíbò ti ń ra lé, wọ́n ti ń ra lẹ̀ rẹpẹtẹ bẹ́ẹ̀, a sì bọ́wọ́ lẹ́rán. Ṣèbí náà bàbá wọ̀ ní ìsáfẹ́sẹ̀ wọn tó wọ́n ń kó Yíbò wọlé Ifẹ̀ kí wọ́n máa bọ̀ ẹ̀ torí lórí kíni. Àbẹ̀rù pé tẹ́ ẹ bá jẹ́ Kírísítẹ́nì tàbí Yíbò jẹ́ Kírísítẹ́nì, ẹ̀ tẹ́ra yín. Ẹ má fi kẹ́nìkan wá láti ilẹ̀ Haúsá kankan náà sàlámà lẹ́kùn tí n bá nawọ́ sí i. Tẹ́nìkan ní eriwo yà àìwò, tàbí kó ní eriwo yà àyàgbó àyàtọ̀ tí mo gbọ́wọ́ rẹ̀. Tí ẹni tó wá láti ilẹ̀ Haúsá sọ pé àfà ẹjọ́ náírà 10 ẹ fún mi kí n fi jẹun. Tí eléyìí ti ń ṣe eriwo ìyá yìí tó ní náírà 10 onífìlè lọ́wọ́, ọmọ ìyá mi nu, kó náà gbọ́dọ̀ ọmọ ìyá rẹ̀ lọ, kó gbọ́dọ̀ ọmọ ìyá rẹ̀ lọ. Tóun bá lọ tèmi àtẹlẹ́ ní ó kù. Aládùúgbò ẹni tó súnmọ́ ni lọ́lọ́run kọ́kọ́ wí nínú Súrátù Bákọ́rà. Nígbà tọ́lọ́run sọ̀rọ̀ nípa láìsà lè bí rọ̀, àwọn tó jẹ́ èèyàn mi nù ẹni màá kọ́kọ́ ṣe dáadáa sí. Nígbà dáadáa bá kù láàrin tó jẹ́ Yorùbá, ìjẹ́ Mùsùlùmí Yorùbá ni o, ìjẹ́ Kírísítẹ̀nì o, ìjẹ́ ẹlẹ́sìn ìbílẹ̀ Yorùbá ni o, tí dáadáa bá wá gbọ̀n ńlẹ̀ ní ọkàn tí èsì ẹ̀yà mi. Nígbà Gòwánù ṣe ìjọba ọdún 9, Gbogbo àwọn tó ń bẹ nílẹ̀ Haúsá, wọ́n mọ̀ pé Kírísítẹ́nì ni Yakubu Gowon, wọ́n mọ̀ fílẹ̀ kó níjọba sí i. Àbí wọ́n mọ̀ pé Gowon, wọ́n mọ̀ pé Kírísítẹ́nì ni? Wọ́n mọ̀ pé ẹ̀yà àti wọn nù. Ẹ̀yin náà ẹ tọ́jú ẹ̀yà àti yín. Ẹja gbọ́rọ̀ ẹ̀sìn ilẹ̀ Yorùbá ni ẹja mójútó. Eléyìí ọmọkùnrin kan bẹ tí máa ń ṣe síta lọ́lọ́run àbí kí ni wọ́n ń pè. Ẹ̀yin tí ẹ bá rò pé ẹ̀ ń kún lọ́wọ́ láti máa tako Islam, ẹ̀ ń tanra yín, ẹ sì ń bá tiẹ̀ jẹ́. Dúdú ọ̀rọ̀ mo fẹ́ sọ. Tẹ bá wo èmi tí mo sọ̀rọ̀, mùsùlùmí ni mí tààràtààrà. Ó ṣe fídíò kan, Fẹ́mi Adébáyọ̀ ó lọ sí Mẹ́kà. Ó wá bẹ̀rẹ̀ sí ní gbé fídíò jáde, owó tó yẹ kó o fi lọ, tó yẹ kó o kó fáwọn èèyàn rẹ, ẹ̀ ń lọ sí Mẹ́kà. Àwọn èèyàn mọ̀ pé ọ̀rọ̀ míì táwọn máa ń sọ máa ń ju ẹnu wọn lọ. Mùsùlùmí lèmi ní ìsìnkálá fẹ́ sọdún Fálókè tàṣàbà fẹ́ sọdún Ọ̀ṣun Òṣogbo, kí wọ́n á bọ́ ta yìí pé kí ni rádaràda tẹ̀ ń ṣe, àbí wọ́n ń sọdún Ẹ̀yọ̀ tíjọba bu ọwọ́ lù, tó gbé tíjọba bu ọwọ́ lù, tí ẹ sì ti fún ààyè gba àwọn tí wọ́n ń ṣe, kẹ́nìkan wá ní òun fẹ́ takò, wọ́n lọ fẹ́ dà lúrú ni tí wọ́n bá gbé ẹ̀wọ̀n ni. Ṣùgbọ́n torí pé a kàn máa ń ṣe nǹkan gbé ẹbí ilẹ̀ ẹjọ́ máa wí dandan ẹ̀ tí ń wí. Ọwọ́ ajé ọ̀rọ̀ hajj tọ́lọ́ ń pa wá láṣẹ pé wàhájì lè báyìí lè mẹ́rin àtọ́wá ilé ìṣẹ̀bíìlà bọ́lọ̀ ń ṣe wí ní Àlùkùránì. Ọlọ́run ní kíkà lọ sí hajj tọ́nà bá dáa tá a bá lágbára rẹ̀, fẹ́ni tó bá lágbára ẹ̀ kó lọ, kì í ṣe dandan. Wàá bẹ̀rẹ̀ sí ní gbé tí wọ́n bá yọ̀ sọ pé gbàtẹ́ pàdé níbì kan, òun fi eyín sí trọ́fì fún wa, ìwọ lọ lọ sí hajj. Mélòó mélòó náà àwọn tá ń gbá àwẹ̀ tó ṣe pé àràmù ni wọ́n fi ń gbá àwẹ̀, àràmù ni wọ́n fi ń sínú. Ọlọ́run ní ẹ má sọ kọ̀kọ̀ ara yín, tọ́lọ̀ sọ ní Àlùkùránì, ẹ fi ń kálukú lẹ̀, kò sẹ́ni tó mọ́. Bá a bá jókòó báyìí tá a bá ń ṣètò, ẹ má máa rí wa bíi màláìkà, òun kálukú ló níbi tó kù sí. Torí pé bí wọ́n ṣe ń sọ láìfi èèyàn, àwọn kan náà ń bẹ tí wọ́n ń rí láìfi tẹjọ́ tí wọ́n bá gbé tí ẹ jáde tó ò ní rí ibi bọ́ sí. Wàá mẹ́nu bọ́rọ̀ ẹ̀sìn, ẹ̀ ń Fẹ́mi Adébáyọ̀ ọlọ kìíní kankankan, owó tẹ́ kó fi ṣàǹfààní fárá àdúgbò ẹ̀yìn ló kó lọ sí ájì. Ṣé ájì lọ́dọ̀ tiwa, ájì ṣe tourism. Ara òpó márùn-ún ẹ̀sìn Islam ní ìjọsìn ni. Tí wọ́n bá ń ṣe ọdún Ọ̀ṣun Òṣogbo lọ́dọ̀ àwọn tó lọ́dún gangan, kì í ṣe tourism. Tá a bá mú tourism mọ́ ọdún Ọ̀ṣun Òṣogbo ni, tá a bá ń bọ Ifá lókè Ìtasẹ̀, kì í ṣe tourism, ọdún ni, ẹ̀sìn ni. Láti wá máa bu ẹnu àbùkù bá ẹ̀sìn kan àbí ìlànà ẹ̀sìn kan, àní fojú rí wò ó. Òfin sì ń bẹ nílùú o. Èmi ọ̀yà wa létí ni, torí tó bá rò pé tó bá délẹ̀, àwọn èèyàn kan á ríbi sá sí, kò rí bẹ́ẹ̀ o. Ọ̀rọ̀ ẹ̀sìn pẹ̀lú òfin ẹ̀sìn ó lágbára púpọ̀. Ọlọ́run ló pe Ànábì Ibrahim ló kọ́lé tán tó sì pe àwọn èèyàn. Ọlọ́run sọ pé ilé ìjọsìn ni, ilé àkọ́kọ́ tá a dẹ̀ fi lélẹ̀ nu. Ìjọ tí mo ti ń ṣe program mi, mo ti lọ ṣe nígbà mo lọ gbé kinní program Ọ̀rànfẹ̀ ní October tó lẹ́nìkan ní ọ̀yẹ̀ wọ́n tọ̀ rẹ̀ padà sí Islam ni o, máa wọ̀dẹ̀, máa wọ̀dẹ̀. Àwọn NEPA wá paná, ẹjẹ́ wo, ẹjẹ́ ń wo power bank tó láti fẹ́ parí ètò, fẹ́ parí ètò náà. Ẹjẹ́ ń wo àwọn kinní kásáré lò ní power bank mélòó kan bí méjì kan kásáré lò. Mo ní ẹ̀sìn Islam nígbà mo ti wá jẹ́ mùsùlùmí kí n má ṣiṣẹ́ ìwádìí, àbí iṣẹ́ ìwádìí mi tí mò ń ṣe ó ti sọ mí di kèfèrí pétò, torí pé Alhaji Abbas o, ó ń ṣiṣẹ́ ìwádìí o, ó ń ṣiṣẹ́ ìwádìí o, ó bá ti di, ó ti di kèfèrí. Á lè fi jẹ́ ìyẹn lẹ̀ o, ẹ má tán torí àpilẹ̀ a ti lò kọjá táìmù tá a máa ń lò gan. Iṣẹ́ ìwádìí èmù nílẹ̀ Yorùbá mo ti sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn mọ́sálásí tá a kọ́ mọ́sálásí jímọ̀ ìlú sí, tẹ́ ẹ bá ń dé ìlú, tó bá ti ń lọ sí ìlú kan, tó bá fẹ́ mọ ibi tá ààfin ọba wà, ó rí pé mọ́sálásí máa ga, ó sì máa ní sóró. Sáà máa wá mọ́sálásí tó bá ti ní mọ́sálásí ìlú nílùú ìṣẹ̀ǹbáyé ni o, tó bá ti ní mọ́sálásí jímọ̀ wọn, ó sì mọ̀ pé ààfin ọba ò jìnnà síbẹ̀. Nígbà Ìsìláàmù dé, Wọ́n ń pe àwọn babaláwo ni tí wọ́n ń dífá, wọ́n ń pa àwọn olóyè ìlú ni sí ká fún wọn láyè, níbo ni ká tún ilé mọ́sálásí sí. Orí àwọn bàbá wo òkú tí wọ́n fi gbà wọ́n. Ó kú òun bẹ́ẹ̀. Nígbà Christianity ó wọ Ìbàdàn, wọ́n gbé Ifá sánlẹ̀ ní kí wọ́n tó gba Christianity láyé Baálẹ̀ Oyèsílẹ̀. Ilé orúkọ Àlàjẹ́ Oyèsílẹ̀ tó wá fi di Olúgbòde, Olúwàgbà òde Ìbàdàn. Tẹ̀bádẹ̀ wo lẹ Yorùbá, à ń bára wa ṣe ni. Ẹ wò gba tèkó tó lọ nísìnyí báyìí, ọgbà àtinúdá ẹ̀sìn ìbílẹ̀ la fi rescue lẹ Yorùbá, la fi rescue Èkó nígbà tá a sọ̀rọ̀. Mùsùlùmí bẹ́ẹ̀nbẹ́ẹ̀, Christian bẹ́ẹ̀nbẹ́ẹ̀, a sì jọ sí wọ́ọ́rọ́wọ́, ó sì lọ wọ́ọ́rọ́wọ́ tá a fi rékòó gbà. Ló fi jẹ́ pé bò tá a fi la Chinedu ló fi jẹ́ 442,694 tá a fi na Chinedu, 442,694 la fi nà. Kájọ káwa máa wá máa sọ̀rọ̀ ẹ̀sìn ìjọ kan náà, ọ̀yà àlùkùránì tó bá lóò ṣe ìsìláàmù mọ́, ìsìká ẹ̀rí pé mo ti sọ ká gbọ́n bì kan kẹ́nìkan wá lóun gba ìsìláàmù kọ́ wá ní ẹ̀kọ́ eégún, ẹ̀kọ́ èrè kẹ́ ẹ̀ dáná sun, yọ mọ̀ pé lọ́ndà UNESCO ẹ̀wọ̀n ọdún 7 ni. Tó bá gba ìsìláàmù fílẹ̀, wọ́n lọ sọ̀mìtì ẹ̀ sí museum ni. A máa ń rí tàn bẹ́ẹ̀, àwọn èrè a máa nílà lára, wọ́n a máa nílà nípàkọ́, wọ́n a máa lámì lára tá a fi máa tírèsì ìran. Àwọn aṣọ tó ti pẹ́ òun, àwọn èèyàn wọn a máa ṣe radio carbon fún ọdún wo láṣọ ẹ ti lò, ọdún wo ni kinní kan ti lò. Islam kọ́ mọ́ bá dúkìá onídùkìá jẹ́. Ẹ wo ogun tí ànábì jà sallallahu alaihi wasallam, ogun jẹ́ ìjókòó ni, kì í ṣe táyì wá sọdógún ẹ̀sìn lónìí. Ó sá fáwọn èèyàn rẹ̀ Mẹ́kà, wọ́n wá lọ ká mọ́ Mẹ̀dínà lọ́wọ́ wa ní ọ̀hún ọ̀yá jáde sí wọn. Ànábì dẹ̀ ṣòfin ogun, ẹ má pa arúgbó, ẹ má fọwọ́ ka arúgbó, obìnrin ó kéré ní o, ó dàgbà ní o, ẹ fún lọ́wọ́ rẹ̀, ọmọdé ẹ fún lọ́wọ́ rẹ̀, ẹrú ẹ má fọwọ́ kàn. Àwọn tí wọ́n bá ń bá yín jà, ọ̀dọ́ tí wọ́n bá ń bá jagun ni ẹ bá jà. Ẹ wá wọ ìlú ń bọ̀ wá gbá lórí yín pé àṣà wa ni pé tá a bá ti wọ ìlú á gé gbogbo igi wọn kí wọ́n lè mọ̀ yín pé tí ò ní sígi kankan tí wọ́n ṣe dìbò wọn pé a ti gba ìlú. Ẹ má dán wò, ẹ má kó ìnira bá wọn. Torí pé nílẹ̀ Lárúbáwá, ìlú tó bá ní igi wọ́n fálù rẹ̀, torí wọ́n wà lábẹ́ rẹ̀, ẹ mọ bóòrùn wọn ṣe máa ń mú, ẹ má dán wò. Ẹ̀sìn nu tọkọ yẹn ní ìgbé ayé àlàáfíà. Ṣé gbogbo ìtẹ́ sílẹ̀ Haúsá ṣẹ̀sìn ni la sọ pé àwa gbọ́ Kùránì ìyá kí ó jù wọn lọ. Ẹ má wàá já wa mú bẹ́ẹ̀ sí nígbà wá àtàkì personality ẹnìkan lọ sí ọ wá ń gbé fídíò rẹ̀, ẹ wo kínní, ó ń polówó media house ni, sọ̀rọ̀sọ̀rọ̀ ni, wọ́n lè wá polówó ọjà lọ́dọ̀ rẹ̀. Èmi ní mi è mutí, mi è mu ọtí, mi è mú, ṣùgbọ́n ìwà lè sọ pé tó gbẹ́ tí wàá mú ẹmu tí mu gbá kí wàá máa takò. Ìwọ sì kọ́ ló sọ fún mi yí pé torí pé mo jẹ́ mùsùlùmí, àwọn ìran Ọbàtálá àwọn èèyàn mẹ́mu ògùrọ̀ ni wọ́n lè mú. Àbí láti sọ pé torí pé mo jẹ́ mùsùlùmí ni mi è ṣe é mú. Bí wọ́n bá sì fi ẹmu kí àgbo fún mi, èmi lè mú, torí pé àgbo yóò ti pa gbogbo oró rẹ̀. Ó rí àwọn egbòogi ni wọ́n bá lẹ́mu wọ́n fi kẹ̀kẹ́ mú kẹ́ kọ́ lè gan eléyìí gan tó korò ju kẹ́ tó fẹ́ mú bẹ́ẹ̀ fomi kí eléyìí gan yọ sàpàdé ju kẹ́ mú tẹ́ fi kí lọ tó korò sí ni. Ọlọ́run ò sì mọ́ kó tó dá àwọn igi wa fún wa. Ọkà bàbà, àwọn jéró, àwọn àgbàdo, ẹ̀gẹ́ lásán wọ́n fi ń yọ ọtí. Ká jọ̀ọ́ ká má torí wípé káròyé ọba lè tàbáwọn èèyàn ń pariwo wa ká wá máa kọlu ẹ̀sìn Islam àbí ẹ̀sìn kan nílẹ̀ Yorùbá. Torí wípé Ọlọ́run rí wa, Ọlọ́run ní tóun bá fẹ́ ni ò bá ṣe wá lẹ́lẹ́sìn kan, àmọ́ Ọlọ́run dá wa ní ó fún kálukú lẹ́sìn rẹ̀ àti ìlànà rẹ̀. Ọlọ́run sì ṣe wá ní nation ọ̀tọ̀ọ̀tọ̀ kábàá ní máa dára wa mọ̀. Èyí tó pa wá pọ̀ nílẹ̀ Yorùbá náà ni ìjẹ́ ọmọ aládé ló pa wá pọ̀. Ẹ̀sìn kan nìkan ní ń bẹ ṣáájú kí Islam àti Kristi ò tó wọlé wá. Ẹ̀sìn pọ̀ lọ dáadáa nílẹ̀ Yorùbá lọ́pọ̀lọpọ̀ máa wọ ẹlòmíràn tí wọ́n sọ ní ẹnì kan kò yóò náà ìdí òun náà sọ yìí yóò náà. Ọmọ yìí wọ́n gẹ́sọ́ ọmọ yìí ẹ̀sìn tí ń bẹ nílẹ̀ Yorùbá àti bẹ́ẹ̀ ṣe ń ṣẹ̀sìn kọ̀ọ̀kan. Iye òrìṣà tí ń bẹ nílẹ̀ Yorùbá, ọ̀tọ̀ tún ní ẹ̀sìn, ọ̀tọ̀ tún ní òrìṣà. Àwọn àkàndá èèyàn apẹ́láyé John lèmi náà wá ní ń di òrìṣà ìtàn. Apẹ́láyé John l'Awólọ́wọ̀ wá ní Awólọ́wọ̀ náà di òrìṣà. Ọ̀tọ̀ ní ká sọ èèyàn dòrìṣà, ọ̀tọ̀ ní ẹ̀sìn.
Ọ̀rọ̀ bòmíì nù torí kò tún ní yé wọn tá a bá láyé wọn. Kájọ torí pé ilẹ̀ Yorùbá ilẹ̀ àlàáfíà ni. Àwọn ọ̀tọ́ ò ní máa gbógun tiwa, ká gbógun tó máa gbógun tiwa. Tó bá torí ẹ̀ pé kú nínú Islam, yóò wá sọ pé kọ́ wá máa ba nǹkan jẹ́. Ẹ wá lè rí ojúlówó àwọn ìdílé ẹlẹ́sìn ìbílẹ̀. Ológun ni o, oníṣàngó ni o, olóṣoko ni o, ọlọ́ṣun ni o, ọlọ́bàtálá ni o, onífá ni o. Kẹwàá rí kọ́ máa mú ẹnu àbùkù bá ẹ̀sìn kan. Ẹ lọ bàbá wa Àràbà ìlú Òṣogbo, Ifáyẹmí Ẹlẹ́bùúbọn, orípa ńlá sìnkú ẹ̀bà sí bàbá àbèjì. Ẹ lérí kó mẹ́nu bà ẹ̀sìn kan lọ́nà tí ò dáa, yálà Ìsìláàmù ni o àbí kẹ́. Nígbà bàbá wa tí wọ́n ṣe lifetime, bàbá wa ní pé Ọ̀rúnmìlà òun náà dà gẹ́gẹ́ òjíṣẹ́ lòun náà bí Jésù ṣe jó òṣìṣẹ́ àti bí Ànábì Muhammad sallallahu alaihi wasallam ṣe jó òṣìṣẹ́. Tí bàbá nígbà bàbá wa sọ, mo wá jókòó, ẹnìkan wá pè mí, wọ́n tan náà wá padà. Ní táwa ẹ̀rí bí mo máa sọ fún yín pé iná tiwa báwa ṣe máa ń gbádùn náà nù. Gbogbo iná tiwa ní lò ràwọ̀ náà, gbogbo ẹ̀yin yòókù iná wa ní lo kádàrá náà tí ẹ faramọ́ ni. Wọ́n ti tán pápá àpálí bẹ́ẹ̀ ṣe máa ṣe nù, wọn ò disappoint wa rí láti àná bá wọn ti pánu nísìnyí, wọ́n tó lè pa bí ẹ̀ẹ̀mejì láàrin ìṣẹ́jú 10 bí ẹ̀rí gbogbo tán fi pa iná tó tó ìṣẹ́jú 10 tí wọ́n ti ta padà. Nígbà bàbá wa sọ bẹ́ẹ̀ nípa ọ̀rọ̀, mo wá lọ jókòó, mo wá padà sínú Àlùkùránì. Ọlọ́run ní gbogbo orílẹ̀ kọ̀ọ̀kan lọ́lọ́run rán òjíṣẹ́ sí. Ọlọ́run ní kò sí orílẹ̀ kan tọ́lọ́run ò rójíṣẹ́ sí. Tàbá wa ń bẹ̀rẹ̀ sí ní bú Ọ̀rúnmìlà, sáà mọ bóyá nínú àwọn òjíṣẹ́ tiwa tọ́lọ́run ti rán sí wa tó ti lọ. Àbí Ànábì Ibrahim ló kọ́ Káàbà, Ismail ọmọ rẹ̀ tí wọ́n jọ kọ́, lẹ́yìn lẹ́yìn kọ́ làwọn olóòṣà gbàbẹ̀. Táwa sọ pé kì í ṣe lé Ibrahim mọ́, ṣé Ibrahim gan-an ló sì òun sì fi pilẹ̀ rẹ̀ lélẹ̀ ni, sóun lẹni tó ti kọ́kọ́ lò lọ. Kájọ ilẹ̀ Yorùbá, ẹ mẹ́jà gbé ọ̀rọ̀ ẹ̀sìn. Ẹ̀rí ẹnìkan náà ń bẹ, mo blọ́ọ̀kì ẹ̀dànù ni. Ó ń pe Ọ̀rúnmìlà kínní kan ló ń pe rẹ̀. Ọ̀rọ̀ tó bá sà ti lè tako Islam ló náà mọ attack. Èmi tó ń bá sọ̀rọ̀ mo láti blọ́ọ̀kì ẹ̀dànù. Kódà lórí WhatsApp náà mo blọ́ọ̀kì ẹ̀dànù. Ilẹ̀ Yorùbá ò rí báwọn. Ilẹ̀ Yorùbá ò rí báwọn. Ọlọ́run ní kò sí ìjẹ nípa nínú ẹ̀sìn. Làkúndínìkún wálé ẹ̀dín. Ẹ̀sìn tiẹ̀ fún tiẹ̀, ẹ̀sìn tèmi fún tèmi. Bẹ́ẹ̀ bá ń sọdún yín kẹ́ ẹ sí wọ́ọ́rọ́wọ́. Tèmi náà bá ń sọdún mi kí n sí wọ́ọ́rọ́wọ́. Tí n bá bùkátà nǹkan sí ọlọ́dọ̀ fún mi, tí ìwọ náà bá bùkátà kí n fún ọ. Jẹ̀dí lè máa ṣe mí, kí wọ́n ti brainwash orí tèmi, kí wọ́n ti kọ́pọlọ mi lọ yí pé ẹ má lè wé, ẹ má lè gbò. Kí jẹ̀dí ọwọ́ bá débi pé mo ti ń ya ẹ̀jẹ̀, kí wá gbọ́ pé bàbá onífá tí ń bẹ lọ́kàn, bàbá Ṣàngó sì lágbo mo jẹ̀dí. Bàbá Ṣàngó ẹ̀dẹ́gbọ̀n ṣàánú mi o, tètè fún mi o, má jẹ́ n kú o, má jẹ́ n kú, orí mi ni ò pé tẹ́lẹ̀. Á jọ máa ṣiṣẹ́ pọ̀ ní tá a bá dọ́jà, ìjà béèrè lọ́wọ́ ara wa pé ìyá mo fẹ́ rata, ó ń Ṣàngó ni yín ni àbí Kírísítẹ̀nì àbí Mùsùlùmí ká tó rata. Ilẹ̀ Yorùbá, ọ̀rọ̀ ẹ̀sìn tẹ̀yìn ẹgbẹ́rin kankan bá ṣẹ̀tà bá fẹ́ ṣe ọ̀rọ̀ kan ẹja sọ, ṣùgbọ́n láti máa àtáàkì Islam ẹja ṣọ́ra o, ẹja ṣọ́ra. Àwọn kan lọ Mẹ́kà kí wọ́n tó bí bàbá ẹ, kí wọ́n tó bí bàbá mi, kí wọ́n tó bí bàbá bàbá mi. Láyé ìgbà táwọn kan ti ń rinṣẹ́ lọ Mẹ́kà, wọ́n ti ń lọ Mẹ́kà. Kájọ kájọ bàbá làwọn èèyàn náà ti bá nígbà táwọn èèyàn jáde sí fáwọn geography sọ̀rọ̀ kínní kan jáde, èèyàn gbogbo yín náà kàn bú èbú ni ta ìbí mi náà mo jáde tí mo bẹ̀rẹ̀ sí ní mẹ́rin wá tí ẹni wọ́n bá wa ní òhò. Tá a sì mẹ́sẹ̀ fatọ́ sọ nípa aṣọ wa. Ìbẹ́ ìbú ni gbogbo yín bú ibẹ̀ sí fáwọn náà ló ti ẹ̀ mọ̀. Ìbẹ́ ìbú náà lè bú ẹ̀ kàn jáde ẹ̀ kàn máa sọ àtàmọ́ mátàmọ́ ẹ̀ lélẹ̀ mẹ́rin wá pé bẹ́lẹ̀ ṣe rí bẹ́lẹ̀ ṣe rí ni. Sígbà mo ti wá jẹ́ mùsùlùmí, ẹnìkan wàá bú sáyẹ́ǹsì wa, ìmọ̀ wa, literature wa, yóò wá bu ìfáyínsì wa jókòó. Irọ́ ó jura wọn lọ o. Torí náà ká ṣọ́ra. Wọ́n tó pa náà ẹgbẹ́ mọ̀ sọ, wọ́n tó pa náà wá padà, wọ́n tà, wọ́n ń ṣiṣẹ́ lọ́wọ́ ń bì kan nù. Bá fi lè mú ọtí ń pa léraléra báwọn, wọ́n ń ṣiṣẹ́ lọ́wọ́ ń bì kan nù, ṣùgbọ́n pé wọn ò ní ìtàn padà nù. Gbà wọ́n bá fi ta irú àná níṣẹ́ báyìí, wọn ò pa fún láti mọ̀ pé láti ṣèrọ̀lẹ́ àná kọ́ ni títí di ìsìn. Ìní máa ń fà pé tí n bá fẹ́ ṣe ètò ńgbà mí, ìní jẹnẹrétọ̀ kì í fi mọ́ mi lára n bá fẹ́ bẹ̀rẹ̀ program. Torí náà bó ṣe rí nù, mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé o, mo dúpẹ́ lọ́wọ́ àgbà, mo sì dúpẹ́ lọ́wọ́ ọkùnrin wa, mo dúpẹ́ lọ́wọ́ obìnrin wa.
Orúkọ mi ò fìgbà kan yí padà, Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn Olóyè Laji Abbas yìí náà ni. Táyìn náà bá fẹ́ darapọ̀ máwọn tó ń ṣe àtìlẹ́yìn fún ètò yìí, ètò wa, Ìtàn Yorùbá, ẹ kàn sí mi lórí +2348023687432. Ẹ kò sí ní tókè láti fi dá sí iṣẹ́ ìwádìí, kò bá jẹ́ irinṣẹ́ ni ẹ pè wá, kẹ́ ẹ ṣe àtìlẹ́yìn yín tó gbọ̀ngbọ́n fún ìtàn yín, ìtàn wa, ìtàn Yorùbá. Títí ìgbà tá a pàdé, èmi a máa wí pé ìjókòó onírọ̀lù rèpè láyè kó dúró ire o.
Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ, asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè mu. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Abbas, ìwọ ń pápá ìwọ nà asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún ká ránṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Abbas, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún.